Pẹ̀lú Yínká Àdé àbí kí ló ń pè é, ẹ tún fẹ́ lọ fún bàbá yẹn lọ́rùn pé kó lọ bá ìyá yẹn kọjọba lájọṣepọ̀ kí ìyá yẹn fi pa orí bàbá yẹn dẹ̀ pé bàbá yẹn sọ fún yín pé ẹ tó ti sọ fún yín pé obìnrin lòun.
Please power tap, power tap. Good morning, everybody.
Ẹ tún wá ní kó tún padà pọ̀, kó tún máa wá sọ pé kó tún máa padà bá ṣe anything. Also, bàbá is a married man. This woman is a married woman somewhere else. Ẹni dandan dandan bàbá mọ kó tó pọ̀ mẹ́, ó gbọ́dọ̀ sọ fún yín ni. Ṣebí Blessing pé ó gbọ́dọ̀. Why tẹ́ attacking Wunmi the way you are attacking this man? Why are you so dense? This is what we are saying. For the fact pé wọ́n ti jẹ́ kẹ́ mo sọ lánàá níbì kan, mo ní the music pivot, Ọba Arọ, Madam Comfy, Young Daddy, so many of them, the way tí wọ́n fi support bàbá yìí, it is unlimited. And they will never ask for Baba's phone. They are not ready to talk with Baba. All they want is just to support this man. How many times have Baba mentioned them? How many times have Baba thanked them? Baba Rich Grace gan, bàbá ò dárúkọ ẹbí tán ló ti ń dárúkọ lánàá. Màmá yẹn dẹ̀ ní kò lè ṣe wá wọ mọ́tò láti Ìbàdàn lọ sẹ́kọ̀ọ́ ni sọ pé òun lọ sí inquest. These people are not ready to do anything, and they will come out daily to make sure that they destroy this man. Gbogbo nǹkan tí bàbá yẹn ò ṣe, ẹ máa purọ́ mọ́, and you want us to just be looking? You want us to think that what they are saying are irrelevant? You want us to block our, I mean, our ears from hearing them? No.
Wọn lágbà sílé ni, wọn lágbà
Mi ò lè ṣeé ṣe. Once tá a bá ti jọ wà lórí black cap kàlá jọ ń jà for justice for Mohbad. You see anything against Baba or against any Baba Mohbad, we give you back.
The music
We give you back anytime, any day.
Tó nà mọ́ pa.
Ìyá ọmọ làwa now. We are above 60. We know what it is to give birth to children. We know what it is for a son or a child to die. We are not going to take that, no matter what. We continue to come out and talk. We continue to come out and tell them what they are saying is wrong. What are we saying? No, ẹnì kò lè pa á lẹ́nu mọ́ pé ká má sọ̀rọ̀ against our people. Mo sorry láti Mr. Lukolo. We say it as it is.
Nobody tó ní kẹ́ni kankan máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tẹ́mi kan sọ.
Ẹ má jẹ́ ká kà wọ́n gẹ́gẹ́ bí ẹ tó rí wọn ò pé orí wọn pé wọ́n mọ tó ń ṣe o, orí tiwa náà dẹ̀
Wọ́n mọ̀ tó ń ṣe, wọ́n gbọ́. Wọ́n gbọ́ orí wọn pé Wọ́n mọ̀ tó ń ṣe, orí wọn pé wọ́n ṣe wà yẹn.
Wọ́n mọ tó ń ṣe náà. Tó bá sponsor wọn pẹ̀lú owó orí burúkú tó sponsor wọn, they to hell with them. Èló náà fún àwọn òṣì, àwọn ọmọ ọ̀rọ̀ kíran, àwọn ọmọ tó yẹ pé kò sí nǹkan kan lọ́wọ́ wọn láti dọ́tọ́ ti bí wọn. Àwọn míì kan, bàbá Mohbad tí bàbá Mohbad better ìdílé wọn fáfà.
Wọ́n gbọ́ tí bàbá lára ṣàkàṣàkà.
Ṣé bá a rí wọn, àwọn ọmọ tí ò níran? They don't have anything. Let them bring the receipt. Ẹ jẹ́ kó mú go receipt tó fi help bàbá Mohbad wá. Nothing is in their hand.
Wọ́n gbọ́.
Wọ́n contribute anything sí wọn. Kí ló dé? Who are they? They continue to bully this man for what? Kọ́ gbàdúrà kọ́ ọmọ wọn kú náà. Ìjọ òun á fẹ́ ṣe yẹn dà? We all came out. Bàbá Mohbad ò kọ lẹ́tà sẹ́nì kankan. We felt for this man. We came out to support him willingly. Willingly. He doesn't force anybody to help him. Gbogbo ó tàdá kò tọ́ ọbẹ̀ ẹnìkankan lápò. So what are we saying? Let us talk. They are listening to us. They are recording us. Ètò bá máa gbọ́ tí ó bá máa gbọ́ pé torí ò bá dẹ̀ pé we continue to face them squarely. Kí ló dé náà?
Mo like Sonia Oyesiye, mo like attitude òun kàn rọra ń gbọ́ gbogbo nǹkan tí everybody sọ, which is a very good way
Kí ló ṣẹlẹ̀?
She will still bring out her own lamba.
láti.
Ó sì máa fún wọn lamba tiwọn.
Látàárọ̀ òun kàn rọra ó kàn gbọ́ ní tèmi náà bá lọ sí platform àwọn people at the same thing náà ni màá ṣe. If I happen to find myself there, màá kàn rọra máa gbọ́ ni mi tiẹ̀ lè gbọ́ kankan.
No, ó wà níbi iṣẹ́ ni, ó wà níbi iṣẹ́ ni.
Oh, okay. Ẹ wo, ẹ jẹ́ sọ nípa kan fún yín lórí justice for ó wà against ẹni mímọ̀ mi dáadáa ni, ẹni mímọ̀ mi dáadáa ni, àgbàlagbà ni, àgbàlagbà. Tẹ́ bá gbọ́ èjì ẹ̀, ẹ̀rù máa bà yín. Ọ̀tẹ́ mọ́bi tó máa ń wà, ó wà pẹ̀lú àwọn mú mi. Sometimes ó máa ń wà lórí platform, kí wọ́n ti pè bọ̀bọ̀ tó máa ń ṣépè ẹ̀, kí lórúkọ ẹ̀ ní ọ̀dọ̀ àwọn ọ̀nà opposition yẹn, kí lórúkọ ẹ̀? Àwọn sọ Ẹ̀hẹ́n, ọ̀dọ̀ ẹni màmá yẹn máa wà.
Ọ̀túnba.
Ẹ̀ gbọ́ mi, mo mọ màmá yẹn.
Délé, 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 mo mọ gbogbo everybody nínú family, àwọn big people ní family wọn dẹ̀ lórúkọ gan. Ẹ gbọ́ mi, but tí nígbà tí mo gbọ́gbọ́n àmọ́ yẹn tó ń sọ̀rọ̀, tẹ bá rí nǹkan tó ń sọ, mo wò pé àbẹ́lòmíì ni tí ò bá kí n ṣe pé mo mọ̀ dáadáa ni. Mo wá wò pé ìyẹn ló yẹ kí wọ́n ní kéèyàn máa gbọ́ nǹkan mi gbà mí, ó yẹ kéèyàn máa rọra máa kàn kéèyàn kan ṣe bí pòun gbọ́, kéèyàn dẹ̀ quiet ni. Tèmi bá dìde bẹ́ẹ̀, tí bá bẹ̀rẹ̀ sí bá wúmọ̀ ẹ̀ pé lágbájá báyìí báyìí báyìí, ẹ̀yin lẹ́ lórí báyìí, ọ̀dà máa tún fún ní ànádá kí wọ́n ti pè kàn fílẹ̀ kó máa sọ kọ́ pé ṣé ó dẹ̀ lọ́mọ o. Gbogbo àwọn family ẹ̀, kò sí gbogbo àwọn family ẹ̀ láti àwọn family ẹ̀ ti lọ lóyìnbó láti 50s. Ẹ tí mo sọ ẹ̀, olórúkọ ńlá ní Èkó. Àwọn òpin akíló máa mú irú ìyá yìí láti decide láti máa gbogbo àwọn ikú tó wà bẹ́ẹ̀, ọmọdé ni wọ́n. Kò sí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tí ò jù lọ, àbí gbogbo àmì àti 80% àwọn tó wà bẹ́ẹ̀ yẹn, ọmọ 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 afẹ́ jẹ́ granddaughter lọ́mọ afẹ́ jẹ́ fún. Ó dẹ̀ bá wọn, ó dẹ̀ spew gbogbo irú àwọn venom, very hard things tó ń bá wọn sọ pé so woman yóò lè comprehend a very simple something to happen ni. Ìyẹn náà wàá mú mi pé téèyàn bá ra àwọn èèyàn gbà mí, kéèyàn wọ́n máa judge àwọn èèyàn pẹ̀ from the, wọ́n bá sọ pé you can't judge a book from the cover.
That is what she believes in. Ṣé mo pa àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé gbogbo irọ́ tí Wùmí pa fún wọn, wọ́n believe ẹ̀? Àwọn kan dẹ̀ wà tó ṣe pé tó bá ti marry, wọ́n believe pé ìdílé ọkọ kò ní right kankan lórí family yẹn mọ́. So wọ́n believe wọ́n fẹ́ fìyà jẹ Wùmí ni. Up till today, mi ò lè blame, I mean, mi ò lè blame àwọn kan tó ń support Wùmí o, mi ò lè blame wọn o. Up till today, ẹlòmíì sì believe pé Wùmí ló right, bàbá yẹn ò right. But one thing tèmi máa ń rò ní pé, and I cannot blame them, ìrònú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, but èmi ní pé I have some questions tí mo máa ń ronú lé lórí pé why tí ọmọ gidi ò ṣe lè ṣe DNA láti fi prove ara ẹ̀ right nípa ikú ọkọ ọmọ kékeré at 26. Tó o bá mọ nǹkan kan pẹ̀, you should be able to do the DNA tí ò tẹ̀ ní sí stress rárá bẹ́ẹ̀ pé èmi kọ́ ni mo pa, ikú Ọlọ́run ló dé, ọmọ yìí ọmọ wa ni, ó ní mo bí fún. Ṣe mọ̀ pé that alone ó máa exonerate to some extent, and that is the more reason tí mi ṣe lè support Wunmi ní pé after one year ó sì ń bá wọn lagídí pé òun ò ní ṣe DNA, then there is more to it than meets the eyes. So that is number one tèmi mú dání. Tó bá yẹ pé for any elderly people tó bá lè da inú rò, that one alone is enough láti mọ̀ pé ọmọ ìlọ́wọ́ nù kínní. And from all other evidences tó ń jáde from the seven narrations or even more than tó wà connected pẹ̀lú Mohbad's death, pé ẹ nọ́ọ̀sì ló pa ẹ, Primeboy ló gún ẹ, àwọn industry gods mọ̀ ń pẹ̀, wọn ò ní jẹ́ kó ń sọ̀rọ̀ ní ẹ, etí ear infection ni ẹ. Èmi ti mọ̀ yìí pé this girl has hand in Mohbad's death. So these are the things tèmi fi mọ̀. Then di nǹkan tó lọ jù sínú burial ground bọ̀bọ̀ yẹn nígbà tó kú, àwọn aṣọ ni o, àdó ni o, nǹkan kan ni o, all these things ó jẹ́ kí n mọ̀. Ẹ wo gbogbo nǹkan tó jáde lẹ́yìn ìgbà tí interview yẹn lọ interview Mama Mohbad náà, ó jẹ́ ká mọ̀ wípé Mama Mohbad yẹn náà, nǹkan kan ló mú tó bóyá, I don't know the power o, tí ó ń jẹ́ kẹ́rù bá o, I wouldn't know gẹ́gẹ́ bí ìyá ọmọ o, but underneath kò gba ti lady yìí. Underneath ó ń ṣépè fún lady yìí, ìyá ìyàwó ọmọ ẹ̀. Come look at all those video, I mean recording àbí auto àbí
Okay, now this agbada dey beat them now. Baba, dress up, jare, fine man.
All nǹkan tó jáde ń bẹ̀.
Nice one, Baba. See as you cute.
But tí màmá ẹ̀ bá tún dójú ayé, kò tún ní lè sọ kankan fáwọn èèyàn. Ó tún máa sọ pé ìyàwó dáadáa ni ẹ, kinní kan, bàbá Mohbad ló gún ọmọ ẹ̀. Ẹ̀ pa bàbá, but inside that ó ń kú lọ. So from all these things, Lèmi ti mọ̀ pé ọmọ yìí, I cannot exonerate her. Bí mi ò ṣépè fún èpè tí mú, bí mi à sọ̀rọ̀ nǹkan, Ọlọ́run lọ́ba tó mẹjọ́ dá. So I can never be in their side, but bí mi ò ṣe sọ pé mi ò lè sí side ẹ, we still have many, because ọpọlọ wa yọ, Ọlọ́run ò dá bákan náà. Bí mi ṣe lè ronú, àwọn tó wà side ẹ lè má ronú bẹ́ẹ̀. The way they look at her, wọ́n believe pé ọmọ yẹn ò kò tiẹ̀ ní any fault. Wọ́n believe pé bàbá yẹn ló ní gbogbo fault, and I don't blame them. That is the way they see things. But Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kankan nu wa in both sides. Ìgbà yẹn là á tó mọ nǹkan tá à ń ṣe. Nígbà tí ọmọ mi bá, Ọlọ́run má jẹ́ kọ́mọ wá fò sọ́lẹ̀ nífọ̀nàfọ̀ṣù, kẹ́ wá máa sọ wípé ìyàwó rẹ̀ ní kó lọ kó gbogbo ogún tí ò dẹ̀ ready láti ṣe DNA láti jẹ́ ká mọ̀, tó dẹ̀ pé so many things ló ti rọ̀ mọ́ kọ́mọ yìí tó kú, tó ti wà glaring, kó tó kọ́mọ yìí tó kú ganan ti ní kó lọ ṣe DNA.
Ṣé ẹ wà bíbá yìí nígbà tí mo sọ̀rọ̀ nípa ogún? Ẹ wà bíbá yìí?
Ní ẹ̀ ní ìsínbí ní ìsínbí mo ṣe.
Ok, ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n run ẹ̀ fún yín again, ẹ jẹ́ kí n run ẹ̀ fún yín.
Ṣé mọ̀ yìí pé àwọn people tá à ń bá sọ̀rọ̀ yìí tá a wẹ̀ against, ṣé mọ̀ pọ́n sọ̀rọ̀ gbogbo yẹn náà tí bàbá kan sọ nínú wọn wípé kò tiẹ̀ yẹ kí bàbá tiẹ̀ wà níbi tọ́mọ yẹn ti kú rárá, kò tiẹ̀ yẹ kó yọjú, Blessing ló yẹ kó rán lọ síbẹ̀, kò tiẹ̀ yẹ kó mọ̀ kọ́kọ́ pa ogún ọmọ ẹ̀, kò tiẹ̀ yẹ kó dá sọ̀rọ̀ yẹn rárá.
Ẹ jẹ́ run ẹ̀, ẹ jẹ́ run Ẹ ní sùúrù.
Nínú chairman máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́nu.
Pa ogún fún yín.
Ó yẹ kí kó máa sọ pé bàbá Mohbad kò yẹ kó tiẹ̀ béèrè ikú tó pa ọmọ ẹ̀. Káwá tá a bá wá sọ̀rọ̀ pé kọ́lọ́hún ṣe báyìí fóun náà, á ní wọ́n ń ṣépè fóun.
Ìtẹ́ yìí sọ.
As old as yẹmi ò mọ èyí jẹ́ ọmọ mọ̀ pé kò lè ju 50 lọ ná.
Ọ̀yà, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ pa ogún fún yín. Ṣe rí ìjọ tí Mohbad kú, ìjọ kejì, ìjọ first day, second day, by the third day, ó yẹ kán tilé yẹn pa. Wùnmí àtọmọ, ó yẹ kán ní kán jáde lọ. Gbogbo nǹkan tó bá belong sí Mohbad ló yẹ kán ti freeze within 3 days. Gbogbo owó ẹ̀, gbogbo account ẹ̀, bàbá ẹ̀ ló lẹ́tọ̀ọ́ láti gbé ẹsẹ̀ yẹn látijọ́ yẹn. Àwọn lọ́ọ̀yà ẹ̀ wọ́n á gba injunction, wọ́n á freeze gbogbo anything, gbogbo record label, gbogbo owó ní owó tó bá ń bọ̀, nobody can touch it, títí kan ìyàwó àtọmọ. But they didn't do it. Ṣe to understand?
They were not allowed to do it.
No, it's not about
Ẹ mọ̀ ẹ ní sùúrù, ṣe mọ̀ pé bàbá ò kàwé.
Ẹni sùúrù, ẹ má ti sọ the argument, ẹ jẹ́ kí n land. What they should have done ni pé bí pé bàbá is another káṣí àgbà pé bàbá Mohbad ní ma bàbá, but bàbá ẹ̀ ò mọ anything about anything. But àwọn tó bá tún jẹ́ pé wọ́n tiẹ̀ tún lọ́gbọ́n, wọ́n tiẹ̀ kàwé ní ẹ̀ lọ́ máa lọ bá àwọn lọ́ọ̀yà tó máa sọ pé bàbá pé ẹ bá o, ókè o, ọmọ ti kú o, afẹ́mọ́ tó pọ̀ mọ́, but before ká tó máa gbẹ́sẹ̀, ẹ jẹ́ ká secure gbogbo property ẹ̀ even from the wife. Wọ́n á freeze gbogbo ẹ̀ bó ṣe ṣe.
Àlùkà bàbá ò ní relations.
Ẹni sùúrù.
Wùnmí ti kọ́nà bàbá ní gbogbo nǹkan, gbogbo àwọn tó yẹ kó support bàbá yìí láti ṣe gbogbo steps tẹ́yìn sọ yìí, they are all on Wunmi's side. So what do you expect bàbá to do? Lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà Mohbad gangan, bàbá bá nu lé
Wùnmí tó ṣe wípé tó ṣe nǹkan tó ṣe yẹn, wọ́n ti plan ẹ̀.
Àbí lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà Mohbad gangan tó yẹ kó tó yẹ kó initiate gbogbo kinní yìí, ó tó bàbá bánu lé Mohbad ni ẹni bàbá nìkan ló stand fún justice, gbogbo àwọn yòókù stand for justice.
Wọ́n ti plan gbogbo ẹ̀. Ó ti plan gbogbo ẹ̀ ní ọdún kan. Bàbá bá lébẹ̀ ni.
Wùnmí ti kọ́nà gbogbo wọn.
Nǹkan tí everybody mọ̀, gbogbo nǹkan tí everybody
Ẹ mọ táǹkà tó rí ká tó rí sàǹgbà fún bàbá ni. Ẹ mọ how many weeks after ikú kó tó di pé ẹ mọ bó ṣe ṣe bàbá yẹn ni. Bàbá ò tiẹ̀ kò tiẹ̀ mọ nǹkan kan mọ́. Ṣé bí bàbá ló ní kó lọ sí ọmọ yẹn? Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí torí bàbá yẹn rú níbi tó ti kọ́kọ́ lọ police station tí wọ́n ti fún ní death, I mean, tó ti fún ní police report. Wùnmí gba death certificate, kò fún. Wọ́n ti kọ́kọ́ torí bàbá yẹn rú, morgue gbà á. I mean, ẹgbẹ́ yẹn kọ́kọ́ ẹgbẹ́ tó ẹgbẹ́ gbogbo àwọn line ups ẹ náà this the first second day. Morgue gbà, wọn fún ní police report, wọn fún death certificate. You never think about that, but they will just be giving the pé bó ṣe yẹ kó rí ni, bó ṣe yẹ kó rí ni.
Jáde, mo mú point jáde, ẹ jẹ́ kí n fún yín ní another ẹ kàn bẹ̀rẹ̀ sí fún pé wọ́n jẹ́ kó ṣe kínní. There are things tó jẹ́ pé is a laid down procedure tí àwọn tó yẹ kan ṣe tán bá ṣe, àwọn ibi tó ti yẹ kó ṣe, wọn ní wá invite pé kẹwàá ṣe.
Èmi fi pé gbogbo àwọn tó ń like bàbá láti bẹ̀rẹ̀ ló ti yẹ kán ti lọ gbé àwọn lawyer. They go to their place. You don't have to go. They can go to the banking system. They can go to the online gan. You can contact gbogbo àwọn bíi tí music ẹ̀ wà pé this particular sùúrù ẹ ní sùúrù ẹ jẹ́ kí n láàdì ẹ fẹ́ cut me off ní ẹsẹ̀.
Ṣe realize pé at the first day, mo sorry láti máa interject yín. Ṣé mọ̀ pé wọ́n believe pé bàbá yìí ló pa ọmọ yìí, pé ó lọ sin ọmọ yẹn láì kú ni?
Èyí ló kì í ṣe é ṣe bẹ́ẹ̀ láìkí bàbá.
Bóyá bàbá ló pa o, ẹni sùúrù, ever whoever tó bá pa bàbá, ẹni sùúrù, whoever tí ò bá pa bàbá, the first thing tó máa ń ṣe ni pé ẹni tó kú yẹn, they want to secure his property.
Ṣé mọ̀ pé bàbá yẹn sá kúrò nílé ni wọ́n fẹ́ pa bàbá yìí?
Even àwọn tó ibi tó ti ń stream music yẹn, the moment they hear that artist kan ti kú, wọ́n máa máa
Who are the ones that you are talking about? Bóyá kàn ṣe gbogbo eléyìí, ẹ là wá lọ́yẹ̀ dáadáa. Who are the ones that you are saying they should do all these things? Please.
Tí bá ẹ mọ̀, ẹ máa wò, tí family ò bá wà aware, tó bá ní knowledge yẹn, tó bá get the right organization tó wà in charge of that particular thing aware pé ẹ gbọ́ o, ẹni tẹ́ ń sanwó sí account ẹ̀ yóò ti kú o, so àwọn benefit ẹni sùúrù, ẹni sùúrù, ẹ máa ti kọ́ tí ní knowledge,
Mr. Local, ẹ káàárọ̀. No, I'm not
ẹ máa ti kọ́ tí máa question mi, nǹkan tí mi máa ń sọ kò kí n pọ̀, nǹkan tí mo sọ, the first thing tó máa tó bá kọ́kọ́ ṣe gbà.
said that. You shouldn't have said that. That was a wrong statement. You shouldn't have said the family does not have the knowledge. That was it's not accepted here. Yes.
Ok, ẹ fi pé tó bá jẹ́ pé bàbá jẹ́ nìkan tó jẹ́ pé is a person tó wà nílẹ̀, pé bàbá Mohbad is a lawyer, ṣé gbogbo àwa tá à ń sọ̀rọ̀, ṣé gbogbo àwọn máa wá sórí íńtánẹ́ẹ̀tì, àwọn máa sọ pé bàbá lọ ṣe báyìí, bàbá lọ ṣe báyìí, bàbá lọ ṣe báyìí? Who born dog? Ẹ answer me.
You are very correct.
Let's
Yeah, tí bàbá bá wà learned, gbogbo orú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀.
Baba Mohbad is a lawyer.
You are very correct on that.
He will be thinking about processes, about his son's things before.
Very, very correct.
So ẹ jẹ́ ká máa wo nǹkan from a very deeper angle. Nǹkan tó tí ò bá kí ṣe nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kí everybody, every Tom, Dick and Harry is bringing opinion. Ẹni tó jẹ́ pé òun gan lára career tiẹ̀ tó máa fi bring life ẹ̀ to a place tó máa ní òkè òun wà successful, kò tí ì solve ẹ̀. Bàbá Mohbad ló wá fún advice pé báyìí bàbá ní kẹ́ ṣe, báyìí bàbá ní kẹ́ ṣe. Ibi tó wà ó tí ì ní job tó jẹ́ pé ó jẹ́ job tó máa even gan ẹlòmíì inú wọn níbi tó wà gan bóyá náà ti wà documented, and you are every day coming to tell Papa Mohbad what he will do. You have to do this, you have to do that. You have not even solved your own immediate problems.
That is what we are saying. Nǹkan tá à ń sọ gan nìyẹn.
Ẹ mọ èmi sọ fún yín pé the first thing tó o bá ṣe ni
Every Tom, Dick and Harry. Ẹ ti gbà tán. Gbogbo ọ̀nà máa wẹnu sí bàbá yẹn lára.
anybody tó bá wà knowledgeable, first of all, wọ́n lọ sí àṣà ní banking system ní Nàìjíríà, àṣà ní gbogbo kí wọ́n ti pè whatever ẹni tó wẹ̀, anybody tó bá jẹ́ suspect gan fóun ló ń keep owó fún Mohbad, they will freeze his account. Tó bá lọ kọ́, ó máa lọ clear rẹ̀. Tó bá ní sókè o, ah, owó jọ́ọ̀jì yẹn o.
Hello, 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 Mr. Loka, Mr. Loka, ẹ jẹ́ ní sùúrù fúnra wa o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi máa kọ́ mi nù. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé yẹ kó freeze account, ṣé bí nígbà tí family bá cooperate nìyẹn? Àwọn bíbí fẹ́ jalè, ẹ sọ pé kó freeze account. Gbogbo àwọn
Thank you, Mr.
Ẹ
àwọn ìyàwó
Shina. God
ní sùúrù, ẹ má
ọmọ gbogbo wọn wà lọ́dọ̀ ìyàwó.
bless you.
ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wọ́n lè wọ́n náà fi bàbá yẹn jà fún kùnà.
Ṣé wọ́n sọ pé bàbá fẹ́ jogún property ni? Ṣebí nǹkan tó sọ kí bàbá tó lọ freeze account, ṣé bá ló fẹ́ jogún ni?
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà. Ẹ gbogbo ẹ tó náà.
Property ló fẹ́ gbà, kíní kan ló fẹ́ gbà.
Kò sí nǹkan tó delay justice náà torí pé property náà ló delay justice náà. Property náà ló delay justice torí pé wọ́n fẹ́ jogún ẹ̀ náà nìyà. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn ò lè work cause àwọn people yẹn gan wọn ṣé ńgbà tí ìyá ò tiẹ̀ gbà tọmọ ò gbà tábúrò gbà.
Ó lè work fún ẹlòmíì náà, ó work fáwọn ẹlòmíì tó mọ the right channel láti lọ, ó work fún wọn náà.
Kò ń sábà ẹ láwọn ọlòmíì, but irú case tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, bàbá yẹn nìkan ló dúró nínú gbogbo family ẹ̀ nínú ẹ̀wọ̀n náà, one against 100 kò easy náà. Ọmọ méjì ó kọ̀yìn sí. Ah, wọ́n ti manipulate everybody, so bàbá yẹn nìkan ni.
Táwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ tó kọ̀ yìí sí ṣáwọn wà knowledgeable? Èmi sọ pé the first and foremost tó bá kọ́kọ́ ṣe àwọn tó wà knowledgeable.
They have more knowledge than him. Wọ́n ní knowledge jù, wọ́n wà knowledgeable than him. When he call, at least wọ́n mọ̀ nípa technology, wọ́n dẹ̀ kàwé. Ẹ lè fi wọ́n wí bàbá yẹn.
Àwọn ta ló àwọn ta ló kàwé?
Àwọn ọmọ yẹn wà more knowledgeable because one, they
Àwọn ọmọ bàbá wo ló kàwé?
Blessing kàwé now.
see more than him.
Ah, wọ́n wà mọ́ knowledgeable náà, ṣé òkè sí bẹ́ẹ̀ ṣe wà sí?
Ẹ wo, ẹni tó bá wà, ẹni tó bá, ẹ máa gbọ́, ẹ jẹ́ ń dáhùn question kan. Ẹni tó bá wà knowledgeable, ṣé ẹ gbọ́ mi? Ẹni tó bá wà knowledgeable, wọ́n lè pa ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ níṣojú ẹ̀ tó dẹ̀ wà knowledgeable.
Ìyàwó ẹ Bóyá ká sọ pé wọ́n wà greedy, bóyá kí n lo greediness yá.
Ẹni sùúrù, ẹ̀wọ̀ ẹ̀ tí máa dá gbogbo ẹ̀rú sẹ̀. Ẹni tó bá wà knowledgeable, tó bá kàwé, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ níṣojú ẹ̀, ó mọ̀ pé gbogbo nǹkan tábúrò òun ní, àwọn náà ni. Ó dẹ̀ mọ̀ pé ìyàwó ò ní right láti claim, tó dẹ̀ mọ̀ pé ìyàwó kan
Local, ṣé ẹ lè ro why tí case ṣe wà delayed up to this moment? Can you see beyond what you are saying? We all know what is right. You are saying what is right, what is supposed to be done. Lẹ́ sọ yẹn in a normal, and you are talking as if you are talking in a normal situation. Situation bàbá Mohbad ò normal. Nǹkan táwa try láti sọ fún yín nìyẹn. Institution tó bá normal tí ò sí tí ò sí any riddle behind the killing of Mohbad, ó lè tà ń sọ yìí, ó lè tẹ̀yìn sọ yìí, but there is something underneath.
Táwọn ọmọ Bàbá yẹn wà ní tight corner tí ó bá ṣe pé àwọn máa jáde.
Ẹ wo gbogbo wàhálà tí bàbá yẹn ṣe, àwọn Wùmí ti kọ́, ó ti kọ́, ó ti make sure pé gbogbo ọ̀nà yẹn ó ti kọ́ bá rẹ̀.
Àwọn yẹn lọ́wọ́ wọn kọ́
Ó ti kọ́ gbogbo alẹ́. Ẹṣẹ́ béèrè kí ló dé tí lọ́ọ̀yà fi wà nù ilé kó tó di pé bàbá ọmọ tó kú ṣe wà bẹ́ẹ̀. Ṣé lọ́ọ̀yà Mohbad, ṣé kò lọ́pọlọ, kò mọ gbogbo nǹkan tó yẹ kó ṣe? Not till today kò ṣe. Now you are talking in an ideal situation, ideal situation lẹ́yìn sọ̀rọ̀ lórí ẹ̀ yìí.
Everybody
Kì í ṣe.
But in case of Baba Mohbad, it is not an ideal situation. And that is why tá à ń sọ̀rọ̀ pé no, you are saying what is right, but the situation of Baba Mohbad, there are some things tó hinder case yìí tí ò jẹ́ kó lè lọ smoothly bẹ́ẹ̀ yẹn.
Not in this case. Not in this case. Yeah, because àwọn ọmọ ṣé bí Blessing ti yẹn bà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀, ó kàn déédéé switch ni.
Blessing wo ló
Ó kàn déédéé switch ni.
Blessing wo ló help
Blessing ló ti help bàbá ẹ̀ láti bẹ̀rẹ̀. Wọ́n láwọn ti jọ wà, wọ́n jọ put things together.
Kò help Blessing right from the one. Blessing will support bàbá ẹ̀.
Àwọn support bàbá ẹ̀ o.
Bàbá ẹ̀, ṣé bóun ló lọ bẹ́ẹ̀ nígbà tó fẹ́ ṣe Ṣé bóun ni bàbá rán?
Ó support bàbá ẹ̀.
Wọ́n jọ bẹ̀rẹ̀.
Tí wọ́n bá ṣe behind, òun ló ń fún bàbá lọ́wọ́.
Òun ló sọ fún bàbá yẹn náà. Ṣé bóun ló sọ fún bàbá nípa ikú ẹ̀gbọ́n ẹ̀ kó tẹ̀ tó di pé bàbá débẹ̀, tí bàbá yẹn ò fi padà? Despite the fact wọ́n sọ fún bàbá pé ara ọmọ yẹn ti yá, tí bàbá ṣàkóso fẹ́ lọ síbẹ̀.
They all suicide because of àdúrà. Wọ́n suicide nítorí àdúrà ni gbogbo wọn fi suicide yẹn.
Tó bá Tó bá support
Àbẹ̀rẹ̀ kó màmá yẹn gan ò filẹ̀ like Mohbad, màmá yẹn ò like Mohbad nígbà tó wá revenge ni. So olóyè ní ẹ lè bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ béèrè question yẹn again lọ́wọ́ yín. Kí ló máa ń sọ pé if tó bá lè ta anybody tó wà nílé yẹn, tó bá lè identify pé Wùmí ló pa Mohbad, pé wọ́n máa rope wọn? Ṣé wọ́n assist Mohbad, I mean, ìyàwó láti gún Mohbad pa ni, àbí wọ́n dáwọ́ fi pa ni? Ẹ clarify action yẹn. Ṣé nígbà tó fẹ́ pa, gbogbo wọn náà dáwọ́ bò náà fi pa, àbí báwo ni? Ẹ yẹ ká analyse yẹn tẹ́ ẹ fi sọ pé.
Sir Local, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu yìí?
Ẹ dáhùn
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ? Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu? Àwọn èèyàn bá yín sọ, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu?
Mama J, Mama J, mind when I talk to you, ló ṣẹlẹ̀.
It is wrong.
I'll stop this
Ẹ dáhùn question tí mo béèrè tí mo sọ fún yín yẹn. Ṣé wọ́n dáwọ́
Question yeah, okay.
Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn? Ṣé ẹ rí pé, ṣe mọ̀ pé individual opinion ni àwọn tó máa ń sọ bẹ́ẹ̀, wọ́n mọ reason tó fi ń sọ wípé tí wọ́n tí irú, I mean, àdúrà yẹn bá confess pé wọ́n lè rope ẹ̀ àbí nǹkan kan. I don't understand them. Mi kò kí understand ọ̀tọ̀ bá ń sọ bẹ́ẹ̀ yẹn, but one thing I believe is that Àdúrà witness what killed his brother. He might not join hands with Wunmi to kill his brother, but there are some things that is hindering these people to say the truth. What are these hidden things that is hindering them to be able to speak the truth is now what we want to find out. What are the powerful
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má nǹkan tí mi kọ́ lè sọ nípa fún yẹn, ẹ má bínú.
Because there is no way.
You will kill my brother in my presence and I will not be able to say it out. No matter the promise, no matter anything. But ẹ gbọ́, ẹni sùúrù mi, ẹ gbọ́, ẹni sùúrù, Mr.
Èmi rò pé
Shina. Ṣé mọ̀ pé lórí voice recording tá a gbọ́, ṣé mọ̀ pé interview yẹn béèrè lọ́wọ́ bàbá Mohbad, ó béèrè lọ́wọ́ bàbá Mohbad pé tó bá jẹ́ òun ni òun wá ti lọ sílé yẹn tó máa fa Wùmí ya jálajàla.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́n kan tí màmá yẹn sọ, màmá yẹn à kí n lọ débẹ̀ kán pè mí náà tẹ̀lé, kán pa èmi náà tẹ̀lé ọmọ mi.
Tó ń sì gbàdúrà, tó ń sì ní bùkún.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn deep, which means pé kì í ṣe Wùmí nìkan ló ṣe iṣẹ́ yẹn.
Yá, iṣẹ́ tó lágbára níṣẹ́ yẹn.
Iṣẹ́ tó lágbára, iṣẹ́ ẹ̀ta tó papọ̀ mọ́wọ́ Wùmí ni tí àwọn ọmọ yìí mọ̀, but alágbára tó papọ̀ mọ́ Wùmí tó fi ṣiṣẹ́ yẹn kò lè jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ṣe èmi ò, that is my own personal.
If they talk right now, they are accomplished. Because ó ti late fún wọn láti sọ̀rọ̀.
That is it.
Wọ́n ti late láti sọ̀rọ̀.
That is it.
So what is accomplished already? That's why it's very hard for them.
Ká nígbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, tọmọ yẹn ti fẹ́ sọ̀rọ̀, níyà yẹn ò ti bẹ́ẹ̀ tó ti jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀ ni, àá a ti máa kọjá gbogbo bí ta wí, wọn ò dẹ̀ lè rẹ́ nìkankan panu wọn. Ṣé bàbá tó stand for justice, ṣé wọ́n pa látijọ́ yìí ni? A máa fi wọ́n kọ́ wọn lọ́rùn ni nà ó. Àṣírí wọn máa tú. But ìyá Mohbad ló ba gbogbo nǹkan jẹ́ dè ní ààrẹ.
Mummy Mọ́lẹ̀.
Kò yẹ kó bí ọmọ yẹn tó bá yẹ pa bí amọ gidi ni. Ó yẹ kó jẹ́ kí àdúrà sọ nǹkan tó rí. Òun gan máa padà kú ni, because each day tó bá rántí event yẹn, tó rántí what happened, ló máa máa mí wọ́n dẹ̀ pọ̀ ọmọ ìmọ̀ mi lọ́wọ́, kò dẹ̀ lè sọ jáde fẹ́nì kankan. Ẹ wá wàrà àta tó wọlé sí lára, tó wá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún nǹkan tó yẹ kó pariwo sí everybody káyé gbà ẹ́, kò pariwo, because ẹni tó lọ bá yẹn tàbí àyẹn, ó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ fẹ́ rí pé Bukky Jesse sọ pé so many evidences táwọn ò lè wá máa play mọ́, but àwọn ti sọ sí the right places. Ṣé ní gbogbo nǹkan tá à ń sọ yìí, àṣírí ṣì máa tú.
Kí fún yín ní another question again. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín kẹ̀dẹ̀ kọ́lẹ̀ gbogbo yín tẹ̀ ń gbọ́. Mo mọ̀ pé àwọn gbogbo ìlú ló ń gbọ́. Wùnmí nìkan ló pa Mohbad sínú ilé yẹn. Kò sí anybody tó support ẹ nínú gbogbo àwọn tó ń gbélé yẹn. Wùnmí ni the only person tó physically tó pa Mohbad sínú ilé yẹn.
Ọ̀pẹ tí mo sọ náà ni mo ní outside.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹni sọ̀rọ̀.
Ṣẹ́rí gbogbo theory tẹ́tọ́ fún ma put pé outside kìíní kan, outside kìíní kan, ìgbà mélòó lèèyàn fi pa àwọn ọmọ téèyàn bá Ìgbà mélòó náà fi pa ẹ̀?
Lọ́ọ̀tì ní gbogbo yẹn.
If you are interested, tẹ́ bá DM mi, màá send kìíní yẹn sí yín. Nobody assisted Wunmi láti pa Mohbad, but nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ìgbà tó pa tán, àwọn tó witness, tó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ làwọn tó wà nílé yẹn. So kọ́ máa sọ pé if Wunmi go down, Dadura will go down. If Wunmi go down, Darosha will go down. If Wunmi go down, Slinging will go down.
What Wunmi did, Mr.
Èrò gbogbo ẹ̀ tó bá
Luka, what Wunmi did wasn't an accident.
Ẹni sùúrù, ẹni sùúrù.
It was a premeditated action.
Ẹni sùúrù.
Kí ló dé tí Wùmí tẹ̀lé lọ sí tó tẹ̀lé lọ sí show?
Ẹ jẹ́ kí n finish statement mi. Tó bá kó gbogbo àwọn tó wà 15 tó wà nínú ilé yẹn, kọ́ mú kan lọ sí Yaba, kọ́ mú kan lọ sí Àpápá, kọ́ mú kan lọ sí Sangros, kọ́ pé wọn káàkiri bẹ́ẹ̀ yẹn, kọ́ wá fi wọ́n sórí real interrogation, gbogbo wọn máa sọ tòótọ́. None of them, wọ́n lè help ẹ̀ láti máa cover ikú yẹn after pípa yẹn o, wọ́n lè help ẹ̀ láti máa clean the crime scene o, but kò sẹ́ni kankan nù wọn tó bá gílédè yẹn finish Mohbad.
Ẹ take care, ìjọ tó bá máa bẹ̀rẹ̀ sí máa rí ní.
Look out. Have you ever asked yourself why there wasn't any arrest made in that house up till today?
Because that is
Even among the witness, among the 15, have you ever asked yourself why? Why there was no arrest on any of them? Think about it.
that Arrest angle ni connection paternity ọmọ.
That is what I'm saying. And that is why I said there is an outside power that connected with the killing.
Ẹ bọ̀ kì í ṣe àwọn ọ́fíìsì
Ṣé mo kì í ṣe pé they might not be the one that killed, but there is an outside power that connected
Can I say something?
Killing Mohbad.
Can I say something?
Méjì lẹ mix up yẹn sẹ́.
Mr. Loka, ẹ jẹ́ kí n sọ ọ̀kankan fún yín. Mr. Loka, let me just say this. Ṣé nígbà tí Mohbad tọ́nà wà nínú mọ́tò wípé tó sọ pé ọ̀la lọ́la mo máa lọ ṣe DNA test ọmọ mi. That was when a call tí ó jáde láti inú mọ́tò yẹn sí somebody pé àṣírí máa tú, and that was the reason. Wọ́n ní láti forces ìta ó jọ ìmọ̀ tinú ilé. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, nígbà tí kì í ṣègbà tí wọ́n tó ṣìṣe ni ló kú. They can't rescue him to the hospital. Wọn lè gbé lọ sí hospital at that time. So nǹkan tẹ̀mí ò lè fi gbà pé àṣìṣe ni, mi ò dẹ̀ lè gbà pé àwọn 15 people tó wà nù bẹ̀ yẹn, pé àwọn power kan wà tó overwhelm gbogbo wọn. Nǹkan tẹ̀mí tí mo fẹ́ sọ nìyẹn. Àwọn forces kan wà tó overwhelm gbogbo wọn pátápátá.
Thank you, ma.
Wọ́n pa ẹ̀ ó wọ́n ẹ̀ rí gbogbo ojú gbogbo wọn ni wọ́n ṣe jà nínú ilé ni. Ẹ̀ rí ibi tí wọ́n ti ń sin Mohbad ni. Ẹ̀ rí gbogbo ojú gbogbo wọn bó ṣe yọ kọ̀ǹtọ̀ ni. Ìjà gidi ló bẹ́ẹ̀ lẹ́nu lẹ́jọ́ yẹn. Àwọn wo ló ń bára wọn jà? So wọ́n jà nínú ilé, wọ́n jà, wọ́n jà.
God bless
Then ìgbà tó ń sin Mohbad, wọ́n ní àdúrà ó make a statement kan pé wọ́n bá mi gbé kí mọ́tò ṣèbó ṣáà ti pa. Definitely ọmọ yẹn ò mọ̀ ń pa kú tó pẹ̀gbẹ́ ẹ̀, but ìyá ẹ̀ torí ogún, ìyá ẹ̀ torí ogún, torí pé kò fẹ́ràn ọmọ yẹn. Ẹ dẹ̀ mọ̀ kó sọ statement kan nínú voice recording tó ń ṣe pé, "Ah, ìwọ àdúrà gan máa dúpẹ́ lọ́wọ́ mi títí ayé, nítorí ó mọ nǹkan ipa tí mo ti kó nínú ayé ẹ̀, ipa tó ti kó, wípé ó ti kó gbogbo ogún ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n òun ló fẹ́ gba gbogbo ogún ẹ̀gbọ́n ẹ̀, music ẹ̀gbọ́n ẹ̀." Ara ipa náà nìyẹn, ipa tó ti kó nínú ayé àdúrà. So we should, àwọn tó bá ti ń gbé narrative wọn síta, àwa kan wà tó ṣe pé a mọ̀ ń gbọ́, a dẹ̀ mọ̀ analyse. We will continue to give them back justice for Mohbad.
Kọ́tẹ́ sọ yìí sẹ́yìn òun ni bí bó ṣe ṣẹlẹ̀ ní àbí.
Ah, she's not far from the truth. Pé outside ní ò síbẹ̀ yẹn, gbàgbé lórí ẹ̀.
She's way way she's way
Wọ́n dẹ̀ pààlẹ̀ ni, kò ń ṣe nǹkan, it's not an accident.
Call jáde, call jáde láti inú mọ́tò ní alẹ́ ẹjọ́ yẹn. Ẹni tó wà ń bẹ̀, call jáde, àwọn kan wà ń bẹ̀ yẹn tó pààrọ̀ yẹn ṣojú wọn. Ṣé Mohbad àti ìyàwó ẹ̀ nìkan ló wà nínú mọ́tò? Call jáde láti inú mọ́tò.
Jáde. She was there making call throughout. Ó tẹ̀lé èèyàn lọ sí show, ó jáde kúrò nu mọ́tò, ó bẹ́ẹ̀ kọ́ ni tọkọ ẹ fi lọ sí kinní, tọkọ ẹ fi ṣe gbogbo ẹ̀. Kí ló tẹ̀lé lọ fún show sí? Nígbà tó mọ̀ pé kò sí plan. It was a planned thing. So ẹ gbàgbé pé kò sí outside force níbẹ̀ yẹn, ẹ gbàgbé nípa ẹ̀. Ẹ dẹ̀ gbàgbé pé accident ni. It wasn't an accident. Bẹ́ẹ̀ bí ìṣe amọ̀ntàn sọ, it's not a mix up.
Iṣẹ́ nìkan àbí èèyàn mélòó ló pa, èèyàn mélòó ló pa nínú ilé yẹn ni mo sọ.
It's not a mix up. We know what we are saying. Màmá Mọ̀súnmọ́lá ti ṣàlàyé fún yín ṣẹ̀ṣẹ̀ àròjù gbogbo wọn tó wú.
Ẹ má bínú.
Ẹ ráwọn tó declare death, ẹ ráwọn tó gbé sínú mọ́tò tọ́ni Mohbad is dead, wọn ò bá wọn gbélé o, ṣe mọ̀ bẹ́ẹ̀. So from looking at everything, ẹ ti mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Téèyàn bá pààyàn sínú ilé, after tó bá ti pààyàn tán,
Mohbad is dead. Àwọn ẹ̀wọ̀n tí wọ́n tó
Mr.
ó máa wá bó ṣe máa dispose.
Mr. Loka, Mr. Loka, ọmọ mi mọ́lẹ̀, ẹ káàárọ̀, gbogbo lé mú kí yín o. Ẹ má bínú pé mo interject lẹ́ẹ̀kan. What I was actually trying to say was, kò possible kí gbogbo ilé kí wọ́n gang up láti pa mọ́ tí ò bá ti ní ọwọ́ Wùmí nínú. Yes, kò sẹ́ni tó lè pa mọ́ tí ò bá ti ní ọwọ́ ìyàwó ẹ̀ nínú. Obìnrin ló lè mọ ikú tí ó pọkọ ẹ̀ because yeah, mo ò lè gbé ọmọ iye oṣù yẹn, even tó bá fẹ́ try ẹ̀.
Kò possible kí argument wà àbí kí his friend, his so-called friend, a Primeboy, kó ìtẹ̀ kó má jẹ́ pé hospital máa land sí for sure. Ṣé ń gbọ́? Yes, kò possible tó fi dé Third Mainland Bridge, kò possible tó bá so nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn sà, òun ni mo ṣe interject lẹ́ẹ̀kan sà, nígbà tó sọ pé ṣé gbọ́dọ̀ dáwọ́ jọ pa mọ́ ẹni tó ní iṣẹ́ ṣe ló carry out assignment ara ẹ̀. Ó dẹ̀ ní reason tó ṣe carry out assignment ẹ̀. So we should all look for justice. Tá a bá ń padà lọ síbi ibẹ̀ yẹn, à ń gègé sẹ́yìn ni, à ń gé ègé gidi, à ń gé lọ sẹ́yìn ni. Mr. Loka, we all knew that this before now, that kò ṣojú wa, but a ti rí àwọn proof lóríṣiríṣi wípé Wunmi actually planned for this, and she's going to explain whether physical or spiritual. Ó máa explain for this. Kò sẹ́ni tó ń ṣerú ẹ̀ tó lọ gbé. Àṣegbé kan ò sí láyé, àṣe
Pamọ́ ló wà. Thank you, Mommy J.
Àṣepamọ́ ló wà. Yes, màámi, àṣepamọ́ ló wà. A ní láti máa gègé kọ̀ọ̀kan sẹ́yìn.
God bless you, Mama J. You said it all. I like your submission. Thank you so much.
That's another dimension, but go direct to what I was just trying to establish. Nǹkan tẹ́mi kan establish fún yín ni pé tọ́ba máa sọ pé
Gbogbo ọ̀rọ̀ tá
tọ́mú èmi kàn sọ fún yín ni pé this is a very
Gbogbo point tí à ń lọ, ẹ fẹ́, you don't want to see.
No, má make argument out of it.
Ó yàtọ̀ gédégédé nǹkan tó operate bẹ́ẹ̀ yẹn.
Ní sùúrù, kò sí nǹkan kan tó operate ń bẹ̀. Gbogbo àwọn tí a sọ pé wọ́n cover case yìí gan, tí investigation bá débi tó dé, tí some other person tó wà ní authority tó bá give wọn lọ́dà pé, "Look, I need this file," gbogbo àwọn tẹ̀yìn pé authority yẹn, àwọn yẹn máa clear off ni. Ó kàn yẹ pé mo believe pé there are people to press the investigation, tó ń press it down, but aspect yẹn kọ́ lèmi sọ. Èmi kàn sọ aspect ibi tó jẹ́ pé if we are to identify and to commit crime yẹn, ẹnìkan ló commit crime yẹn, òun ló dé achieve ẹ̀. Àwọn tó wà bẹ́ẹ̀ lè support ẹ̀ láti lè hide evidences, so which I think they helped her. After that, all other things is just kini. But pé tí wọ́n bá tí mo tí Darosha bá sọ̀rọ̀ àbí tí Àdúrà bá sọ̀rọ̀, it will go down. They will not go down. Wọ́n máa witness against them to commit crime yẹn ni. After that o, any other thing lè come out o, pé wọ́n ti sọ fún wọn, wọ́n ti promise wọn nìkan o, àbí wọ́n ti sọ fún wọn pé if you do this, this will happen to you o. All that lè wà ń bẹ̀. I don't dispute that, but any other kini pé àwọn big people kan náà stop there, there are people to step lórí ẹ̀, but there are other bigger people tó lè give directive látòkè pé look, wọ́n á dẹ̀ àwọn ẹnìkan ju ẹnìkan lọ náà, kì í ṣe pé àwọn tó ń cover wọn ní àwọn tó lè.
Mr. Loka, Mr. Loka, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí nǹkan yé gbogbo wa. Ẹ jẹ́ kí nǹkan kan yé gbogbo wa nísìnyí wípé àwọn tí àwa ń pè ní the music, ẹ má bínú bàbá mi pé mi ò kí yín, ẹjọ́ sà, ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ ká yẹ kí nǹkan kan yé gbogbo wa. Kò sí ẹni tó ju Ọlọ́run lọ. Irú tí wọn bá fẹ́ ká rí justice.
Gbé tọ́lọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ẹ ní sùúrù, èmi kàn ẹ ní sùúrù, mi interject yín sà, mi Yes sir.
Mi ní sùúrù. Submission yín pé ẹ fẹ́ máa bring elaborate kí ni, I wan go direct to the point ni pé this case.
I'm going directly to the point. Settlement. I'm not saying ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tẹ́ ní kíní sùúrù. Okay sir, mò ń gbọ́ yín bàbá mi, mò ń gbọ́ yín sir.
The day tí one person tó ní authority tó máa pè, tó máa make the right call to the right places pé I want this case to be brought to so so and so, pé kó dẹ̀ yan àwọn different investigators and everything pé kó get on that case, àárí justice right away. But ṣé gbogbo all that side kíní kan kíní kan yẹn, ìyẹn ò ṣe pé kíní. Somebody killed that young man, and the person that killed that young man is very, very identifiable if all the process goes the same way. Tó bá yẹ pé Buhari ló wà ní government ni and there is another AIG, àbí kí wọ́n ti pè é, ṣé AIG ní commander àwọn ọlọ́pàá alábùjá? Tó bá pẹ́ Haúsá ló wà ní commander tó wà ní Abuja as the head of the police ni, nǹkan tá a sọ ìkọlọ́ máa sọ, because several people will call that man and they will make the right connections and they will find the real culprit. But now, I read the kini, the person that is the head, the person that is the head of the police, the head of the police, order comes from him. That's where everything is stuck. Ẹ má yẹ ká máa tanra wa pé gbogbo theory yẹn nǹkan tó ń lò nìyẹn, and other people that come connected to other part of the case, they are pulling their own string in their own direction. Nǹkan tó kọ́ ọ̀sẹ̀ nìyẹn.
There is no doubt about it. All what you are saying is right. Gbogbo wa náà la mọ̀ yẹn. That is the actual thing that is happening. A mọ̀ pé ó náà la fi sọ pé there are some forces behind it. So we are saying the same thing. Are you not saying what we are saying now? Yes, I mean, it is because of the people in power.
At the level pé.
And you said it, if it has been the Buhari regime,
Kí màmá Mohbad wá máa sọ fún wa, kí màmá Mohbad wá máa sọ fún wa pé ah, táwọn bá sọ àwọn ẹ̀mọ́ àwọn people wo nínú àwọn gbogbo àwọn boys tó wà bẹ́ẹ̀, àwọn boys tó jẹ́ pé tó bá jáde gan, wọ́n máa nà wọ́n dáadáa ní Èkó tèmi mọ̀ o, Èkó tèmi mọ̀ o. Gbogbo àwọn tó wà ní kinní yẹn, wọn tiẹ̀ ń ṣe àwọn ọmọ tó tough gan. Tẹ bá ń sọ̀rọ̀ pé àwọn ọmọ tó tough, àwọn ọmọ kéékèèké, sáwọn ọmọ tó tiẹ̀ tí ìrówó jẹun, tó tiẹ̀ tí tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde, ìmí inú wọn sá wá láti ilé màmá wọn tó sá jáde lẹ́wọ̀n sọ pé àwọn ní terror àbí nǹkan kan.
Àwọn màmá Mohbad sọ pé àwọn ọmọ yẹn ní terror now, àbí màmá Mohbad sọ bẹ́ẹ̀ ni?
She's making it look like there are some
She's not, how can Mama Mohbad be saying those boys are the terror? Those boys, where are you going front and backwards, sir? Ẹ̀yin ti sọ̀rọ̀ tó náà, ẹ sọ pé tó bá yẹ pé Haúsá ló jẹ́ IG, tó bá dẹ̀ pé bí irú Buhari ló wà bẹ́ẹ̀ sí, gbogbo àwọn forces ẹ̀ ń sìn kò lè ṣẹlẹ̀. But bí Yorùbá, ibi tí kinní yẹn náà dẹ̀ ti wá, how can Mama Mohbad be saying those boys are the ones hindering justice? How can?
No.
Anybody will know that there are some forces tó wà behind it. Bukky Jesse said it pé gbogbo ibi tí bàbá ń lọ, ọwọ́ lágbájá kan làwọn bá ń bẹ̀. And kí Bukky Jesse tó sọ̀rọ̀, ó ti máa gba evidence ẹ̀ sọ́wọ́ nẹ. They took baba to police station, wọ́n petition bàbá. Bàbá gan sọ, wọ́n lọ sọ pé kò máa wá lójoojúmọ́, wọ́n fẹ́ tì í mọ́lé. Wípé ọpẹ́lọpẹ́ àwọn èèyàn, ọpẹ́lọpẹ́ àwa aráàta, I mean, àwa tá à support òun, tá à dúró, tọ́lọ́ fi yọ òun, pé tó bá tó sí gbàgà. Ó béèrè ìjọ yìí, ó ní ṣé tó bá tí o sátìmọ́lé, ó léèyàn mélòó ló fẹ́ wá bá òun bẹ̀ tàbí tó bá ti pa òun. So what are we saying? We all know, kò sí the deaf and dumb, they all know that there is a force behind this thing, and we all know where the force is coming from. So it is not a new thing. It is not say the new thing that you want to tell us about that. And I want to tell it to you straight that Mama Mohbad is not being afraid of those boys. For what? Àwọn boys yẹn, kí náà fẹ́ ṣe fún wọn? Ṣé òun náà ní boys ni? Ṣé àwọn boys
Kí ló wá bẹ̀rù fún? Kí ló wá bẹ̀rù fún pé?
Nǹkan tó ń bẹ̀rù fún, why are you going back? Nǹkan tó ń bẹ̀rù fún náà lẹ́tí kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn náà.
Kí ni màmá Mohbad ń bẹ̀rù fún? Àwọn ta ló ń bẹ̀rù?
Ó dàbí pé the way you analyse and the way you argue.
Ẹ answer question yẹn, ẹ answer specific question yẹn. Àwọn ta ni màmá Mohbad ń bẹ̀rù?
Àwọn kalẹ̀ yín sọ pé wọ́n wà ní regime tí wọ́n jẹ́ kí case stuck.
Ìyẹn ò lè bẹ̀rù, ìyẹn ò ní anything láti ṣe pẹ̀lú màmá Mohbad.
Kò lẹ́nìtìn láti ṣe. Àwọn wo ló pa Mohbad? Àwọn wo ló pa Mohbad? Kí ni force tó pa Mohbad?
Aspect ti màmá, ẹni sùúrù, aspect ti màmá Mohbad, gbogbo ilẹ̀ mọ̀.
Kéde àgbàgbé yẹn, ẹgbàgbé aspect pé ìjẹkújẹ, ìgbà tó rí pé force yẹn ṣé mo, there is a thing ó ṣe wípé èèyàn máa wò yí pé Ńgbà tó kúkú ti jẹ́ pé òun mọ̀ pé force tó pa ọmọ yìí ó lágbára jù lọ, kó má lose lọ́nà méjì. Ẹ jẹ́ kó kúkú grab eléyìí.
Báwo ló ṣe máa lose lọ́nà méjì?
Àwọn obìnrin ní ìwà tó jẹ́ pé ọpọlọ wọn ò ṣiṣẹ́ débẹ̀ yẹn.
Ẹ answer question kan tẹ̀sán, báwo ló ṣe máa lose lọ́nà méjì?
Ṣé bí wọ́n sọ fún bàbá náà pé nǹkan tó wà nílẹ̀ tó pín, àbí wọn ò sọ fún bàbá náà ni?
Lọ́nà báwo ló ṣe máa lose lọ́nà méjì
Ó dàbí pé ẹ mọ case dáadáa ẹ kàn.
Ẹ má avoid, ẹ dáhùn question yẹn. Báwo ló ṣe máa lose lọ́nà méjì?
Ah, ó lose kó pa ọmọ ẹ̀, kọ́ dẹ̀ tún gbé I mean, property ọmọ ẹ̀ kọ́ tún gbé kọjá.
Ìyá Ìmọ́lẹ̀, ó dàbí pé bàbá yìí ó ṣẹ̀ṣẹ̀ wá nu justice.
Ó ṣẹ̀ṣẹ̀ wá. The way I look at him, the way I look at the analysis of Mr. Luka, ṣe mọ̀ páwọn míì wọn ò ní fẹ́ ọ̀rọ̀ tí wọ́n ó máa ń yàtọ̀. Ṣe mọ̀, the way he view his things is quite different from the way we
Ẹ má mix gbogbo kíní yìí up. Ṣẹ́rí case.
We are not mixing up. We are not mixing up. Ó ní mo ṣe sọ fún yín, the way people assimilate things ó yàtọ̀ síra wọn. A lè condemn anybody.
Ẹ fi
The way you assimilate things ó yàtọ̀. Àwọn ẹ̀yin kò sẹ́ni tó wà ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. We are all analysing. Ẹ̀ sí ń bẹ̀, mi ò sí ń bẹ̀. You are bringing your own view, we are bringing ours. So nobody can say this is what actually happened.
For the fact tá a sí ń bẹ̀, gbogbo alámọ̀ tó pa ara wọn, tọkọ-tìyàwó ni.
Àwọn tó para wọn, we are all speculating. We are not àmọ́ tó para wọn. We are judging from nǹkan tá a gbọ́. Bẹ́ẹ̀ ló ṣe mọ tó para wọn, ṣáwa nílé pẹ̀lú wọn.
Ẹ lọ sórí Crime Channel, ẹ lọ sórí Crime Channel. Tẹ bá view crime bíi 20 nínú gbogbo crime yẹn láti bẹ̀rẹ̀ gan, tẹ bá ti give opinion yìí, tó bá ti máa dé end, ẹ rí i pé nǹkan tẹ sọ yẹn nìyẹn. Is husband and wife, somebody kill somebody inside their house. Ṣé gbọ́ mi? Husband and wife, a man and a woman. Tó bá pọ́kùnrin ló kú in a way tó yẹ pé kíní ìyàwó, tó bá pé ìyàwó ni ọkọ. So a ní láti máa drag ẹ because a ní ìjọba ní Nàìjíríà, ìjọba banana republic la ní. Whoever is in power controls everything ló happen. Ṣé you get me? But tabanika solve pé ta ló pa lágbájá báyìí báyìí, direct ni, kò sí conspiracy kan, kò sáwọn industry god kan, kò sáwọn kìnnì kan, kò sí gbogbo yẹn. Tọkọ-tìyàwó náà para wọn. It doesn't take 5 seconds or 1 minute láti para wọn pẹ̀lú table knife wà ní kitchen, other object wà nínú kinní. Ẹni tó bá ní intention láti pààyàn, ó máa ṣe àṣegbè ni. Ẹ má yẹ ká tún máa sọ pé wọ́n fẹ́ rope ẹnìkan. If Wunmi goes down, Adura will go down. If Wunmi go down, Darosha, kí ni Darosha ṣe? Ṣé Darosha bá a gbọ́ bẹ́ẹ̀ gún bẹ́ẹ̀ ni? Wọ́n rí wọ́n mọ everything fine, they will walk away. Wọ́n lè gba for not cooperating with the authority, wọ́n lè fún wọn ní some little little something, but pé ẹnìkan máa go down, pé ẹ ló ń hold Mama Mohbad láti sọ pé ah, báyìí báyìí, kó sọ fàdúrà pé kọ́kẹ́ àdúrà sọ ọkọ tó really happen, all that is baloney. Àìní àìkàwé, àìlọ́gbọ́n náà ni. Tó bá gbé láti bẹ̀rẹ̀ ni, ó ti máa mọ̀ pé ó mọ circumstances tí ọmọ àti ìyàwó ẹ̀ ṣe ń gbélé. So gbogbo property ọ̀ kì í ṣe property ọmọ ìyàwó. Tó bá ti nílò gbogbo knowledge yẹn láti bẹ̀rẹ̀ ni, wọn ò ní máa act wọ́n ṣe act yẹn. Even bàbá gan lára gan ṣe fi pé láti bẹ̀rẹ̀, bàbá mọ̀ pé òun wà entitled sí property ní ṣèbígbà tó ṣẹ̀ṣẹ̀ tọ́jẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún tó ń sọ̀rọ̀ marriage and all that connection, lòun náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀. And most of the public gan, most of us don't even know about customary marriage. We are more the difference between customary and white or licensed registry marriage. A lot of us learn from this thing.
Local ṣe mọ̀ ń pé Ìyábọ̀ ní pé Mohbad ilé ló kú sí. Tí Mohbad bá kú sílé, tó bá jẹ́ pé òun pẹ̀lú Wùmí máa jọ ń jà tí ọ̀rọ̀ ikú dé, ṣe mọ̀ ń pé tó bá jẹ́ yàrá ẹ̀ ló kú sí, ṣe mọ̀ ń pé Wùmí nìkan ò lè gbé Mohbad kó wá gbé sí ìsàlẹ̀? Àwọn èèyàn kan ló bá Wùmí gbé Ìmọ́lẹ̀ wá ìsàlẹ̀. Gbogbo àwọn ẹni tó rí lásán ẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó wà nílé, ṣé kò yẹ kí ọ̀kan láàrin wọn tán bá Mohbad jẹ ní ìgbà ayé ẹ̀ ká lè sọ fún wa? Nítorí èmi yìí ṣe Nàìjà o. Èmi mò ń wo bí tí kinní náà lọ. Ṣé kò sí nǹkan láwọn wọn tó lè jáde sọ fún wọn pé nǹkan báyìí la fojú wa rí? Kò sí nǹkan tó lè sọ. Kí ló gbà àwọn ìjọba? Bí àwọn ẹni tó wà ní ìmọ́lẹ̀ wọn àbá lè sòótọ́ ọ̀rọ̀ síta. Ṣẹ́mà ẹ̀kọ́ ń bẹ nínú ikú Ìmọ́lẹ̀. Ẹ̀kọ́ gidi ń bẹ ń bẹ. Táwọn ẹdúró ẹdúró, ẹ ti sọ̀rọ̀ débẹ̀, kémi náà sọ tèmi níwàá fún yín láyè kẹsọ̀ tèmi. Ṣẹ́mọ̀ ẹ̀kọ́ gidi ń bẹ nínú ikú Ìmọ́lẹ̀ tó ní kálukú gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́. Tá a bá kọ́ ẹ̀kọ́ kò dáa. Ẹ̀kọ́ ń bẹ nínú ẹ̀. Ìmọ́lẹ̀, ikú ẹ̀ ó fẹ́ fún gbogbo alẹ́ kọ́ ni. Ṣẹ́mà bóyá ńgbà tí bàbá Ìmọ́lẹ̀ fi bí Ìmọ́lẹ̀ tó fi ní bẹ̀sí ìbọn ti fi kú, kò mọ à ń ṣẹjọ́ ẹ̀ báyìí ni máa lọ pa. Mo gbọ́dọ̀ lọ bí kán gbẹ́sẹ̀ lé gbogbo káàdì ọmọ mi. Ṣé máa ń pé ẹlòmíì ló tún ní káàdì kìíní Ìmọ́lẹ̀ lọ́wọ́, ní gbowó Ìmọ́lẹ̀ tí ń na, ní gbowó Ìmọ́lẹ̀ tí máa bá Ìmọ́lẹ̀ jà ní Benin Republic? Tó bá ti kú báyìí, náà gbẹ́sẹ̀ lé gbogbo compte, kò ní ẹnìkan tó lè ní access sí compte. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ni? Ṣé kápẹ́ńtà tí bàbá yìí ń jẹ́ náà ní tíyàn kan bá dé lónìí yóò sọ títí ẹ̀, tí kinní bá dé lónìí yóò sọ títí ẹ̀? Ṣé kò sí owó lórí káàdì Ìmọ́lẹ̀ ní Davido fi wá ń pè bàbẹ́ ní aago 11 òru tó ń fẹ́ fún lówó ni? Ẹ̀sìn gbogbo wa ká mọ̀ pé ẹ̀kọ́ tí ń bẹ ní ikú Ìmọ́lẹ̀ yìí báyìí, tí gbogbo ọmọ Nàìjíríà pẹ̀lú Benin ká lọ kó ẹ̀kọ́. Pàtó wọ́n rí pé bàbá náà mọ nǹkan kan, wọ́n rí pé bàbá ṣebí àwọn èèyàn kan ní Wùmí pè. Wùmí pè àwọn èèyàn tọ́wọ́ bá dá sí, tọ́wọ́ bá gbé ọ̀pọ̀ ẹ̀ jáde. Pàṣẹ ẹ̀ Mohbad wọlé pẹ̀lú mọ́tò ẹ̀, wọ́n jọ wọlé ni, wọ́n ń jà tó fi ń bọ̀ wá. Àwọn ta lọ́dúró dè wọ́n lé tó bí wọ́n bẹ̀rẹ̀ sí jà ni Wùmí pè wọ́n fọ́ kó ní ta wá. Ká sọ̀rọ̀ síbi kò í ṣe ń pé ká máa sọ̀rọ̀, kí ẹ bá ká máa sọ̀rọ̀ títí ń ta wá lára la fi sọ̀rọ̀ lójoojúmọ́. Títí ń ta tí bàbá yìí bá ó lè má lówó lọ́wọ́, a gbọ́dọ̀ sọ fún gbogbo àwọn ẹbí wa pé ẹ má lò tó ẹ bá lówó lọ́wọ́. Tí nàkan bá ní pé ó fẹ́ sùn yín, tó bá sùn yín, ẹ̀yin náà padà sùn padà. Tó bá gbé yín lọ ilé ẹjọ́, ẹ̀yin náà padà gbé lọ padà. Àwọn òbí wa wọ́n ti máa bẹ̀rù ilé ẹjọ́ jù. Ẹ tó má fọ ká má ṣe báyìí fún mi, tí a bá ta ẹ́ láti wọlé, àwọn òbí wa gbọ́dọ̀ mọ̀ yìí ni. Ọmọ yìí ní nǹkan torí nǹkan ẹ̀ náà fi pa ètò Wùmí nìkan kò lè dá. Tí Mohbad bá ṣubú lọlẹ̀ báyìí, Wùmí nìkan ò lè gbé Mohbad. Ló àwọn èèyàn kan ló wá bá gbé, àwọn èèyàn kan ló wà ń bẹ̀ kí oníkálukú kó yọwọ́ ká rí ibi tọ̀rọ̀ ń lọ, ká mọ bàbá bébì, ká move on, káwa náà ká sùn. Ó ti pọ̀ jù, àmọ́ ṣé ká má yí ìdájọ́? Irọ́ ni. A gbọ́dọ̀ rí gbogbo àgbáyé ló ní pé kí ló pa Mohbad? Who kill Mohbad? I want to know who kill Mohbad. Níbi ó ti bímọ.
Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá.
Thank you, Ma. Ẹ ṣé, ma. God bless you, ma. Ẹ ṣé, ma. Mr. Local, like this auntie that just called have said, mo really, I'm so impressed. Actually, àwọn nǹkan tí n fẹ́ sọ gan ni wọ́n ti sọ. And mo dẹ̀ feel pé nǹkan tó yẹ ká máa look up to, àwọn nǹkan tó yẹ ká máa wá ni wọ́n mention nìyẹn sir. She has really mentioned so many things. Àwọn nǹkan tó yẹ ká máa wá, àwọn ni wọ́n sọ yẹn. Thank you.
Mo dẹ̀ máa add sí fún yín, gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin màmá àti bàbá. After tá a bá gba justice tán, tán bá sentence gbogbo àwọn tán lọ́wọ́ sí ikú Mohbad, ẹ máa jẹ́ kí àwọn ìjọba kan àbí àwọn aládùúgbò kan máa mọ̀ ń pa ọtí àti drugs, ọtí àti Drugs láàárín àwọn ọmọ wa, torí rate táwọn ọmọ kéékèèké àti kan tó fi mu ọtí, tó dẹ̀ fi mu drugs ní àmì tó fi mu, báwo náà ṣe máa ṣe pé yóò bá gan tó fi mu kúmu yẹn, ó ti pọ̀ jù. Nígbà táwa ń dàgbà, igbó làwa mu, igbó nìkan ló gbà òde. Tàbá dẹ̀ mú gbó tán, the end result igbó máa fún wa ni pé ká lọ́lé, kójú wa máa pọ́n, ká gbé kókó ọbẹ̀, ká parí ẹ̀, àbí ká gbé gàrí, ká ṣáà máa jẹun káàkiri. Mọ̀ṣẹ́ wá rí nǹkan tó wà lóde ńsẹ̀yìn, ó yàtọ̀. Òun náà ló wà ní, òun náà ló affect gbogbo nǹkan tó happen ní ìlú ìṣẹ́ tó ń jẹ́ kí géńdé ọmọ kó má lè control life ẹ̀ and all that stuff. Kò dẹ̀ dàbí ní time táwọn wà kékeré, tí wọ́n bá tiẹ̀ rẹ́ tó mu gbó gan, wọ́n lè má bàa ṣọ̀rẹ́ mọ́ ládùúgbò. So but nísẹ̀yìn gan, kò sí control mọ́. Ó ti gba gbogbo society, wọ́n ti fún lórúkọ lóríṣi gbogbo nǹkan táwa ò tiẹ̀ mọ̀. Wọ́n ti ní maybe 20 or different types of ọjà táwọn onítọ́mu lóríṣiríṣi. So ẹ máa look into, ẹ máa sọ fáwọn màmá àti bàbá náà kàn look into that, kàn bẹ́ àwọn ìjọba, kàn bá àwọn wá bọ́n ṣe máa eradicate ẹ̀. It's just too much. Nígbà tá a wà kékeré, mi mo máa ń rí go schnapps, schnapps làwọn mo máa ń rí go schnapps, mo ò rárí bá a lè afford ẹ̀, àti ẹ̀ mú ni àti ẹ̀ lè mú. Àmọ́ ògógóró àti ògógóró yẹn àti wọ́n pé kì í ṣe anything tá a tiẹ̀ wojú ẹ̀. But nísìnyí, tẹ́ bá wo Nigerian society nsẹ́yìn, ẹ̀rọ oríṣiríṣi kíní kan bitters, kíní kan kíní kan, àwọn ẹ̀kan wá láti ibì kan wá láwọn fẹ́ wá polówó bitters wọ̀nyí. Kí ni bitters? Is pure alcohol. Tẹ́ bá dẹ̀ wo percentage àwọn tó mu gbogbo bitters yẹn, àwọn ọmọ kéékèèké ni wọ́n, up to 19, 20, àwọn náà mú. Age tó dẹ̀ wà vulnerable nìyẹn, age tó jẹ́ pé formative years wọn nìyẹn. Nígbà tó bá ti mu, tó ti mu ìmukúmu, ọpọlọ wọn náà máa fi gather, tó máa fi lè plan future wọn. So ẹ focus nìyẹn, ẹ máa ro yẹn. That's another battle tẹ máa debate, because àwọn tó yẹ kán máa lu gbogbo ẹ dẹ̀ mọ̀ pé ní Nàìjíríà, àwọn tó yẹ kán ṣe kinní wọn ṣe bọ́n ṣe máa kówó náà wò wọn kí àkáwọn èèyàn máa kú every day. Báwọn èèyàn ṣe ń kú sẹ́yìn, kàtí ẹ̀ má sọ̀rọ̀ tó ń jẹ ẹ. Ǹjẹ́ àwọn tí arúgbó, àwọn ìyá arúgbó tó ọ̀nà ọmọ tó ní ẹni tó ń tọ́jú wọn, gbogbo ọjà, Ọlọ́run má jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọkúsọ, púpọ̀ nínú wọn ti kú tán lápẹ́ fún oúnjẹ ẹ. Ẹ imagine àwọn Arúgbó náà ní kinní.
Mr. Luka.
So gbogbo yẹn ni kẹ́ ẹ máa focus. Ṣe rí èyí tó ṣẹlẹ̀ yìí, àwọn But kì í ṣe the only problem.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn major problem underlining tó ń jẹ́ kọ́mọ wà kó má lè control affairs ẹ̀, tọ́mọ ọmọ rárá kan máa wá take over life ẹ̀, tó máa control ẹ̀, tó jẹ́ pé gbogbo bàbá ẹ̀ àti màmá ẹ̀ náà máa dàgà bọ́ ọmọ nígbà tí tọ́dẹ̀ conceal everything from bàbá ẹ̀, tí bàbá ò mọ stage tọmọ wà, tí bàbá ò tiẹ̀ mọ nǹkan tó ń go wọn. Tí bàbá bá mọ̀ ni bàbá máa sùn tí náà 24/7 pé kọ́ máa fọ ọkàn mọ́. So a máa get justice. Ká má tiẹ̀ máa debate tó máa mú àtàwọn máa argue. Kò sí bọ́n ṣe lè wà ní top tó máa cover ẹ̀ níjọ́ kan with the way tí public fi ń go. Ìjọ́ kan wá, ẹnìkan á wá from one place tó máa ní, "Look, let's stop all this and face the right judgment." Justice delayed is justice denied, but that she might get here. But the main, main thing ká máa focus ní, ẹ jẹ́ ká go back to that. We see it every day now. Àwọn èèyàn rí now nǹkan tó wà all over the city, kò wà hidden mọ́. All these youths are damaging their lives, mostly in the music industry and all that stuff. Ẹ focus lórí yẹn.
Thank you, Mr. Luka. Thank you, sir. God bless you, sir. Nǹkan tó tún fẹ́ jọ bẹ́ẹ̀ ni wípé nǹkan tèmi máa tún sọ ní nǹkan tí Luka sọ is we parents, if I'm not getting married to my partner again, I think we should co-parent. I hope with this, we are all gonna learn a lesson.
And I think we should have think all through this, like this guy, tó bá jẹ́ wípé the both parents were together, tí wọ́n co-parent lórí ẹ̀, might not leave this, might not actually end up the way he ends up his life. Then the lady herself kò ní òbí gidi òun náà. The parents were separated. Ó ń gbègbè ayé aláìní òbí, ó ń ṣe bálabàla kiri bí aṣọ bálà. Yeah, so ẹ̀kọ́ ló jẹ́ fún àwọn òbí láti kọ́ àwọn ọmọ wa, láti tọ́ àwọn ọmọ wa, láti fi òye yé wọn, láti gbé ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tó yẹ. Mi ò fẹ́ ọkọ mi mọ́ kò mean wípé kí ayé ọmọ mi kó polúkúrúmuṣu. Ọkọ mi ò fẹ́ mí wípé kí n end up life ọmọ mi sínú balabulu, kí n jẹ́ káyé ọmọ mi bàjẹ́. Èmi àti ọkọ, ó yẹ kí a lè pawọ́pọ̀ ká jọ tọ́ ọmọ. Tí ọkọ ò bá gbà, kò yẹ kí ìyá má gbà. Ó yẹ kí ohùn wa jọ dúró ní ohùn kan láti tọ́ àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la wọn, nítorí ká bàa lè ní ìsinmi. Kọ́lọ́run bá wa fún bàbá Alọ́ba ní ìsinmi. Kọ́lọ́run ṣàánú fún wọn, kó bá wa bùkún wọn, kó jẹ́ kó fi ayọ̀ kún ayọ̀ wọn. Bàbá ti gbìyànjú tiwọn gẹ́gẹ́ bí abiyamọ. Kí ló ṣe ìyá? Ó kẹ̀lé wá sọ pé ìyá ò sí lọ́dọ̀ bàbá. Ọdún tí ọmọ yìí fi kọrin, níbo ni ìyá wà? Àwọn obìnrin tá a bá ti lọ lọ́kọ, ká má ṣe gbàgbé bí orísun aṣọ, ká má ṣe máa ṣafẹ́fẹ́ yẹ̀yẹ̀, ká má ṣe máa wò pé òkè mo fẹ́ ní ọkọ mi, ká gbàgbé àwọn ọmọ wa. Ṣe gbàgbé àwọn ọmọ wa sí ọ̀dọ̀ ìyá wọn.
Ẹ káàárọ̀ sir, Mr. Yomi. Good morning, sir, Mr. Yomi.
Ó ń padà bọ̀ ní ọjọ́ ọjọ́ kan.
I greet everyone in conversation.
Ẹ ṣé sir.
Ẹ mama speaker, nǹkan tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ gidi gan lẹ sọ gan, màmá àti bàbá, but gbogbo alábọ̀ nǹkan tó bó ṣe ń lọ láti Arigidi dé Èkó, in most cases one parent ló ń tọ́mọ. Ìgbà míì gan, ìyá àgbà gan ló ń tọ́mọ.
Dúró sir.
Mo ẹni bá má worry, má worry. Mo ní mo kàn sọ from the desert to the ocean. Gbogbo nǹkan tá à ń sọ yìí, gbogbo nǹkan tá à ń sọ, màmá àti bàbá, ìgbà míì gbogbo akọ́lá ní opportunity kí bàbá àti màmá wà nílé. Màmá mi ló tọ́mọ, bàbá mi ló tọ́mọ, ìmí gangan ìyá àgbà ló tọ́mọ. Ìyẹn ò dẹ̀ ní kí àwọn ọmọ di nǹkan tí wọn ò fẹ́ kán dà.
Ayé olórí ẹbí ní sọ wàhálà sí ẹ káàárọ̀ sir.
Ó depend lórí bàbá ṣe nǹkan tá a bá fi tọ́ ọmọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà táwa ń dàgbà, àdúgbò ló ń tọ́mọ. Tí n bá ṣe nonsense, máa collect láti bàbá bàbá. Bàbá bàbá ló máa mẹ́gbàá, ló máa discipline mi. But ayé ti lajú sẹ́, gbogbo yẹn ò sí mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn boys bá tó bá ṣe kébékébé ládùúgbò, títí kan sẹ́ lórúkọ àbúrò Mohbad gan, títí sọ tẹ́sẹ̀ táwọn àbúrò Mohbad yẹn tó bá mess up ládùúgbò, wọ́n máa jìyà, wọ́n máa discipline wọn. So discipline wà gbà yẹn. But nísìnyí, society ti di nǹkan míì. Ẹni tí ò bá rẹ́ni control ẹ̀, ó máa sọnù sínú gbogbo ayé. And society take for Lagos, Ìbàdàn àti gbogbo àwọn ìlú kéékèèké yẹn, gbogbo ẹ̀ ti di nǹkan míì. Nǹkan tó ń divert attention àwọn ọmọ kéékèèké ti pọ̀ jù, títí kan àwọn ọmọléèwé. Gbogbo yẹn ni ó yẹ kí ìjọba mójútó, àbí káwọn èèyàn gan náà kọ́ra lera kan wo bọ́n ṣe máa solve ẹ̀. Ní àwọn ìlú tá a wà yìí gan alára, gbogbo problem yìí ló wà, but àwọn náà ń solve ẹ̀ náà ni. Àwọn náà identify ẹ̀, wọ́n solve ẹ̀, wọ́n mọ ibi tó ti ń bọ̀, wọ́n dẹ̀ ní prevention, wọ́n dẹ̀.
Go through gbogbo problem tá à ń go through yìí náà, gbogbo irú bọ́n ṣe pa bọ̀bọ́ yìí, wọ́n ṣe ń bíbá yìí náà ṣe wọ́n máa solve ẹ̀ náà ni. Kò sí week, kò sí kí week kan máa lọ tí wọ́n tẹ́nìkan ò ní ṣe nǹkan kan fẹ́nìkan, wọ́n máa solve ẹ̀ náà ni. After tá a bá ṣe ti Mohbad tán, a máa focus lórí àwọn ọba àtàwọn ọlọ́pàá. Àkànní die down bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ní platform yìí, tẹ́ bá ṣiṣẹ́ ti Mohbad tán, iṣẹ́ sì wà fún yín. Ẹ wá kọnu lu gbogbo àwọn ọlọ́pàá àti gbogbo all other agencies tó wà Nàìjíríà. Àwọn ẹlẹ́ máa focus on. Kéde pé tá a bá ṣe ti Mohbad tán sàn, gbogbo àtúkọ̀ gbá wọlé. Iṣẹ́ sì wà fún yín gan, so kẹ́ máa prepare lẹ̀, because why is it that gbogbo ìmúkùmù yẹn ti pọ̀ ń sẹ́yìn? Why is it that nobody is talking? Why is it that oríṣiríṣi ọtí ẹ lè fún ọmọ 10 years old pé kó lọ ra ọtí wá fún yín, á dẹ̀ lọ síbi tó ti ń ta, á dẹ̀ ta fún wọn, ní béèrè wọn ṣe bẹ́ẹ̀ bí báyìí náà. Àwọn tó gbọ́n, àwọn tó introduce ọtí tán, introduce gbogbo kíní yẹn sí wa, àwọn ń lò báwa ṣe ń lò náà. Ọmọ 10 years lè lọ sí anywhere kó lọ ra kíní. Gbogbo àwọn tó ro yẹn, wọn kọ anybody kan lè lọ sí ìlú yẹn kó dẹ̀ máa ṣògo, kó máa ṣe nǹkan, kó máa bọ́ tulẹ̀, káwọn ọmọ kéékèèké dẹ̀ máa mú. Ayé ẹ bèrè lọ́wọ́ àwọn tẹ́ bá mọ̀ tó dàbí pé wọ́n tún wà a little bit older than you pé báwo lẹ́yìn ṣe nígbà yẹn, báwo a lè lọ sí store ká ibo láti ẹ̀ máa rówó irú owó tata bá tiẹ̀ rówó yẹn, kí làwọn fi ra ọtí fún, nígbà tó jẹ́ pé àwọn parents ti wà tí wọ́n ti sọ tábà mọ tí nǹkan tó máa ṣe fún wa, àbí tá a lè mọ nǹkan tó ti ń ṣe, àbí tá a lè mọ nǹkan tí gbogbo àwọn nǹkan tó mú yẹn ń ṣe. But nísìnyí kò sẹ́ni tó ń control anybody. Gbogbo kò sí any institution ní Nàìjíríà tó ń function mọ́. Kò sí hospital, kò sí àwọn tó ń control nǹkan tó ń tà nígboro. Anybody mo lè wá sí Nàìjíríà sẹ́yìn, kí n wá àdúgbò kan, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ta oríṣiríṣi ọjà, kò sẹ́ni tó máa stop mi. Àwọn ọlọ́pàá lọ́nà kọ̀ọ̀kan kan lè wá bá mi o. Mo bá ti sọ fún wọn pé ẹ má worry, tí n bá ti ta tán, máa fún yín ní returns tí wọ́n á máa lọ ni. Màá dẹ̀ máa poison àwọn èèyàn, màá dẹ̀ máa poison àwọn èèyàn. Nobody, àwọn ọmọ gbogbo yẹn ló yẹ kí a tún focus. That's a bigger picture. Tá a bá focus irú yẹn, àní máa rá àwọn ọmọ tó jẹ́ pé ó máa at 14, ó máa ṣeré káàkiri, ó máa ní boyfriend tí ò ní jókòó sílé màmá ẹ̀. Tá a bá rí gbogbo kíní tó ok níbí báyìí, ọmọ 14 tí ò bá lọ léèwé, ọlọ́pàá máa mú lórí títì tó bá stop ẹ̀.
Of course, wọn ò dẹ̀ gbọ́dọ̀ rí wọn.
Lọ sí irú ilé ibi tó máa ń lọ pé àwọn ń ṣe music record àbáwọn wà lọ́ndà label yẹn, ọlọ́pàá ló máa lọ kó gbogbo wọn bẹ̀ yẹn, torí gbogbo wọn tó wà bẹ̀ yẹn, bóyá ni àwọn tó 18 wà bẹ̀ àbí 21 wà bẹ̀, gbogbo wọn náà máa kó pé you are supposed to be in school. Gbogbo ìwà tó jẹ́ pé it's free for all. Nigeria is free for all, anybody can do anything. Well, àwọn ọmọ mi lucky, wọ́n ní bàbá, wọ́n ní màmá tó ń train wọn lé. Ẹlòmíín, àwọn tó dẹ̀ ní kì í ṣe ti pé ká ní tìtorí pé wọn ò ní ká má train wọn. Àwa náà la máa ń sọ pé there's an African proverb that says it takes a village to raise a child. Àti gbogbo kíní yẹn láti sọnù. Òun náà ni mo sọ nígbà tá a wà kékeré, parents yẹn wà round o, parents ò sí láround o. Tó bá rí sìgá lẹ́nu ẹ̀, àwọn bàbá tó wà ládùúgbò náà máa discipline ẹ̀. Wọ́n dẹ̀ máa discipline ẹ̀ tó yẹ pé tí àwọn parents ẹ̀ bá dé gangan, wọ́n máa ní, "Ah, àwọn taná lù ẹ́ bàjẹ́ báyìí." Tó bá sọ, wọ́n máa tún mú ẹ lọ síbẹ̀ pé kó tún lù ẹ́ again, kó tún lù ẹ́ mọ́. Gbogbo yẹn ti lọ èrò, gbogbo yẹn wà contributing factor yìí náà ni, torí tí dúkọ̀ bẹ́ẹ̀ bá wà tó discipline àwọn ọmọ ni, àní ríru Wùmí yẹn. Àti àwọn ọmọ ń ṣe gbogbo kiri. Gbogbo yẹn ló yẹ kẹ́ máa lé ibi tó yẹ kẹ́ máa focus sí nìyẹn. Tẹ́ bá lọ́lé, ẹ̀ tẹ́ wá diaspora, tẹ́ bá lọ́lé, ẹ̀yà máa wo gbogbo nǹkan tó ń go on, gbogbo ibi tó ti ń ta gbogbo all this rubbish, ó wà everywhere, everywhere. Nígbà táwọn kékeré kò jù bẹ́ẹ̀ lọ, igbó là mú o, kì í ṣe gbogbo àlà mú gbogbo tí gbó ní ìdí méjọ́. Tàbá ní pé nǹkan tó dàbí kó máa da orí àwọn ọmọ kékeré, igbó ni, but ìyẹn most people ti wà, àwọn ọmọ kéékèèké ti ní knowledge about àwọn ń sá káàkiri. Àfa àwọn tó wà wọ́n ti di rí harden, kí wọ́n ti pè ẹ̀ka focus lórí yẹn, because èmi wò pé kò sẹ́ni tó ń sọ̀rọ̀ nípa yẹn with the level tí kíní ẹ̀ ti wà ní tó ti wà rampant sẹ́yìn.
Maybe ìgbà tó ń stop àwọn tó ń gbé lọ sí outside the country, ìgbà tó ń lè gbé lọ sí outside the country, wọn ní òkè ẹ jẹ́ ká.
Daddy, kí ni fẹ́ sọ̀rọ̀ nípa yìí? Mo sì sọ lánàá. Nígbà tí ìlú yìí tí mo wà, ó yẹ yín, ìlú tó ti máa ń jẹ àwọn crack
ọjà wọ́n ti ń jọjà.
Àwọn ọjà cheap kìíní yẹn. Oye, so àwọn gọ́ọ̀mẹ̀ntì wà wọ́n pé ok, báwo làwọn ṣe lè control kìíní yìí tó máa fi reduce? Wọ́n wá legalize igbó. Wọ́n wá legalize igbó tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n control ẹ̀, tó yẹ pé tó bá fẹ́ lọ ra gbógun, ó gbọ́dọ̀ lọ pẹ̀lú passport, everything, tó máa register ẹ̀. So àtìgbà tó dẹ̀ ti ṣe kinní yẹn, wọ́n jẹ ó boost economy wọn. No, number one, ó dẹ̀ to reduce a lot of sickness àti àwọn tó ń jọjà, ó control everything. Ẹ̀bùn tó yà wọn Nàìjíríà, wọn ò ní knowledge àti everything. That's why ló ṣe wọn ní wọn sá.
Àló ti ṣẹlẹ̀ bíbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa rí àwọn tó máa sá káàkiri, wọ́n ń ta crack, àárí wọn mọ́ ń sẹ́, àárí crack mọ́ ń sẹ́, igbó làwọn bàrà bíbá yìí mọ́ ń sẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Colorado ló kọ́kọ́ bẹ̀rẹ̀, state of Colorado, maybe bóyá tó rẹ̀ lọ. Colorado ló kọ́kọ́ pass law yẹn náà, legalize igbó. Nígbà tó yá, nígbà tó dẹ̀ wò pé ah, ó work, California mu, New York mu, wọ́n join ara wọn. But nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ pé àwọn drugs kan wà tó wà much more dangerous, tó fẹ́ ok, ẹ jẹ́ ká legalize kan máa mú gbó. Tó bá mú gbó, èèyàn satisfy wọn nítorí tó dẹ̀ ń work.
Ẹ̀wù dájú òun líle sà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀wù dájú òun líle sà.
Láti jẹ́ 21.
Ẹ̀wù nǹkan tí mo fi hàn yìí sà. Ẹ̀rí for me.
No, wọ́n ti legalize tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní o láti jẹ́ 21 àbọ̀ láti jẹ́ medical giving doctor, but nísìnyí
Medical cannabis.
Wọ́n pè ní recreational nísìnyí, wọn kò tiẹ̀ medical mọ́ ń bíbá, recreational ni ó lè lọ rà.
No, ẹ ibi bá ẹ wọ́n máa tà á fún ẹ nígbà tó fẹ́ lọ ra oògùn ni ló ṣe máa tà á fún ẹ.
Kò sí bẹ́ẹ̀ mọ́ bíbá, kò sí bẹ́ẹ̀ mọ́ tó bá ti kọjá 21.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé kíní yìí, ẹ mọ̀ pé ẹ ok, bí àwọn ọmọ kékeré yẹn tí wọ́n ti ẹ bí àwọn ọmọ 17, 18 tó ń ṣe boys, àwọn tí wọn àwọn máa lọ ra gbó lọ́dọ̀ bọ̀dá Súlè. Bọ̀dá Súlè dẹ̀kẹ̀rẹ̀, òun tún fi àwọn oríṣiríṣi síbẹ̀, ó ti lèṣẹ̀ pẹ̀lú crack, pẹ̀lú everything. That's why ni wọ́n máa ẹ máa kó wọ́n fa gbó, wọ́n máa kóra mọ́lẹ̀.
Máa tà yẹn máa wọ́n tó bá lọ léṣe pẹ̀lú gbogbo àwọn kìnìún yẹn, ó máa wọ́n.
No, kò wọ́n, no, ẹ sà, no, ẹ sà, kò wọ́n, na cheap drug, kò wọ́n. Ṣé rí eléyìí ní flower gangan? Ṣé rí eléyìí na flower gangan lélẹ̀, wọ́n mix ẹ̀. Àwọn èyí tó ń fa Nàìjíríà yẹn tó pọ̀ máa larí mọ́, tó máa kóra mọ́lẹ̀, na cheap something.
No, drug yẹn ò ṣe
Wọ́n máa ń venom no, ṣé rí àwọn kan tó fa Nàìjíríà yẹn, wọ́n máa ń fi venom ejò sí àwọn nǹkan tó yẹ pé ó máa cheap drug ni. Wọ́n máa nípa àwọn fa kí ni, àwọn fa ice, àwọn jẹ banku. Ṣé eléyìí ID ni wàá fi ra everything? Ṣé ibi báyìí ẹ wàhálà àwọn báńkà, àwọn èèyàn òyìnbó ló ń tà, òyìnbó, àwọn aláyé ló ń fà á.
Àwọn ní license mọ̀lẹ́, wọ́n ní license, they are growers. Àwọn náà ń gbé fúnra wọn gan.
Yes, tó tí wọn bá ní ok, oya, ok, oya, báyìí sìn, ok, pẹ̀lú tó fi ṣe ń fagbón sí báyìí sìn, tẹ́lómi bá fẹ́ copy mi, yóò lọ́wọ́ lọ́ máa fà fún tí wò ó mọ̀ tó wọ́n máa bá ìtọ́jú ẹ jẹ́ because ẹ
Wọ́n tún máa recommend ẹ̀ fáwọn èèyàn fún ó ní àwọn so many recommend ẹ̀ fún.
Ẹ Ẹ medical kínní ni.
Ah, ìyẹn kọ́ là ń sọ sórí nǹkan tí mo sọ, kì í ṣe igbó kọ́ ni mo sọ. Igbó kì í ṣe, igbó ti wà long, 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 long time kára yìí tó dárí, but àwọn other drugs bíi oríṣiríṣi táwọn boys mú sẹ́yìn yẹn ló dá wọn lórí mu.
Ẹ mọ̀ pé ẹ ṣà ìkọ́nù làyọ̀ ń sọ, ẹ mọ̀ pé ìtorí ń pa àwọn ìtorí àwọn wọn ò ní mú ẹ lọ ṣe ń ṣe gbogbo àwọn tó ń ṣe yẹn.
Tó bá yẹ kí wọ́n ní pọ̀ ní, wọ́n máa mọ̀ pé tó bá ti fa crack yìí o, tó bá ti kíní yìí o, ó máa fò ibi báyìí ní láìpẹ́ ṣì máa já sí. Àti kékeré ní popsi mi ti máa ń fi àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ wọn wọ̀n mí.
Wọ́n máa ṣe àwọn tó ń ṣe.
Sísà inú Bankole mọ sísà, wọ́n máa ní pé eléyìí billionaire ní tẹ́lẹ̀ o, tòun ló fagbáná láyé ìṣèlú báyìí o, tó sì mi fi hàn wọn tèmi gan rí. Ìgbà tí mo dé nìyí, mo tún wá confirm ẹ̀.
Ẹ wọ́n ṣe máa Àwọn kékeré nìyẹn tó bá rà wọn tó rí wọn dàrú tó rìn ládùúgbò wọn á pè wá pé sẹ́rí igbó ló mú ọ, owó orúkọ bẹ́ẹ̀ yẹn lọ́ fi ń di tá wa táwa dẹ̀ follow.
Wọ́n ṣe.
But nísìnyí kò sẹ́ni tó ń kọ́ anybody anything. Wọ́n tí ẹ wá mú gbó mọ́ sọ ẹ̀kọ́ mí náà mú.
Nígbà wọn mú gbó mọ́, àní pé sáà daddy, àní pé wọ́n máa mix venom ejò. Ṣé èrí tó yẹ máa ń pura mọ́lẹ̀ ni?
Ebi ò rí wọn, wọ́n máa sọ àgbà.
Mọ́lẹ̀ gan ni.
Iná wọn máa pura mọ́lẹ̀.
Pura mọ́lẹ̀ like
Wọ́n máa pura mọ́lẹ̀, wọ́n máa ṣe bí ah, kí ni ẹ máa fọ́ nísìnyí gan-an?
Ẹ àwọn ta ló wá ń tà fún wọn? Àwọn ta ló ń kó wọ̀lú? Àwọn aládùúgbò ṣe máa
Àwọn alágbára náà ló ṣe. Àwọn
Àwọn aládùúgbò ṣe máa report wọn. Ìyẹn náà ló máa ń jẹ́ pé kínní àti gbogbo ọtí tó ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn kì í jẹ́ kó máa ta gbogbo ọtí tó ń tà yẹn.
Imagine, daddy, báwo ni wàá ṣe àwọn kan, àwọn máa blue, wọn ní báwọn kí ni gbogbo pálapàla? Ṣé nǹkan tó fi ń ṣe big boy nìyẹn ni? Ṣé gbogbo àwọn ọkọ máa ń ṣe big boy ni?
Àìtẹ́bá tó bá níjọba tó put kínní pẹ̀lú bíbá yìí, pẹ̀lú àwọn òyìnbó gan tó ń ṣe gbogbo kínní yìí, wọ́n control ẹ̀.
Ayé ẹ̀wò ṣe rí ibi tó máa òyìnbó ló máa tà fún mi. Ẹ̀wò ṣe rí ẹ̀wò kó tó lè gbà ẹ̀, ó máa ṣe test fún gbogbo ara ẹ̀. Àwọn ló máa sọ fún yín pé wò ó, ilé ìwà ṣèlú ní òní wọ́n máa ṣe test fún ẹ. But àwọn kékeré yẹn tí wọn ò mú ẹni sìn gbé kinní kan, àwọn máa lọ máa fa cheap drugs. Àwọn
Jẹ́ kí n fún ẹ ní story kan. Àdúgbò kan ní Lagos Island, ní Lagos Island gangan, láti long long time lọ ti ń ta, àmọ́ gbogbo àwọn ilé tó ti ń ta
Orogún òwò tó ṣe gangan.
Ta bẹ̀ àwọn àgbàlagbà.
Let's come back.
The man is 100% correct. If there's a statement like this, how do you meet with somebody who wants to set you up? I mean, that doesn't go well with me. You cannot meet with anybody who wants to set you up.
Paparano, even before she said that, yeah, Mama has been kind of stylishly saying that before, that that she know how to get Baba Mohbad down. Tóun bá fẹ́ mu bó ṣe wà yẹn, ó kéré. Òun kò tí ráyè tiẹ̀ ń sìn ẹ̀ ni. You always say it like that, you understand? But I thought it was a joke, not to the point of she saying the recent one that she just said. So Baba, Mama Mohbad always say things like that. Why would he be saying things like that?
This is what I'm saying, right? You see, just that when we are trying to get things right, that's why I like this platform for one thing. Make it make sense. People who are supporting Baba Mohbad, they are not providing reasonable arguments which can vindicate this man. And they are instead showing that they are emotional and making people hate this man for no reason. If I know that this woman has said this, or since we have been talking about having these people to meet, nobody has ever bring this forward. Okay? Baba might have heard this and have this in his mind.
No. The video is out there, Paparano. The video is out there.
Baba Mohbad have this in his head long time ago. Okay? I want to think maybe it's something that I just tell him right now.
No. The video is out there.
Himself. Do you understand? Because Baba Mohbad had this in his head long time ago. Why did he speak to Mama Mohbad on phone? When Gurexi gave him the phone, you remember when they went to Abuja?
They can speak now, but they can't come closer. That's it.
Do you understand? Why did he speak to Mama Mohbad?
And why is he allowing Gorexi to have Mama number? Let him do away. Let Baba do away with anything Mama Mohbad. Simple, because of this statement is a very dangerous statement. Myself, I won't allow myself to do that to that person. Yes.
Papa, sorry I interject you. Let me tell you something here. It's not as if Baba doesn't know what to do. Let the truth be told. Baba knows that he needs to take some action. But Baba being, you know, Baba just try to be calm because he's seeing that it's a family. Baba wants to use everything as a family. Family, family, Baba is pitying those people, Wunmi and Uncle, Mama Mohbad, and so on. All of them. But they are not pitying Baba. Baba was just trying to look that, you know, Baba is just trying to do like Agba, you understand? Agbalagba. That is what is going on. But Baba doesn't know that this case is a murder case. It's not like that. All those legal action Baba supposed to take, Baba is not taking them. You understand? You said, well, I can't hear you.
Which one is ringing?
Sorry.
All right, next.
Sorry, Papa Rhino, good morning. Am I audible? Thank you. Well, I will disagree a little bit from what Golden Seal said, because this is an homicide case. This is where some of us, we are coming against Baba. You understand me? If truly you want justice for Mohbad, this is time. This is time not to pity anybody. You understand me? What you know, what they've told you, you need to speak out. You see, the issue of setup or no setup, I think it happens during the saga of Abuja issue when Amyinka, chairman, you understand me? And when they now leak out, that is where Mama Mohbad said, tóun bá fẹ́ mú un máa mú ni, òun máa set her up. She said it, I remember vividly. You understand me? But when we are now talking about the whole thing, you understand me? This is what I will continue to be saying. Baba Mohbad cannot say after 1 year, he has not heard at least few things of what happens to Mohbad. You understand me? And that little things, if you comes to the public and you speak it out, it will help justice.
But and wait. Baba, so Mama Mohbad said that he's going to set him up, right?
100%.
After the Abuja saga or before?
After the Abuja, the same week.
Yes, so if, exactly. So if Mama will say so, can you right now before everybody, can you say advice about Baba to meet with a woman like that?
Well, to my own understanding,
That's wrong. They can't meet. Don't even flog it. They can never.
Hold on, hold on, please, Papa. Let me explain. To my own understanding, I don't think so that they should meet. Because if that kind of person can come out and throw out that in the public, it can be more dangerous to Aloba himself.
Yeah, set up, I mean,
And this is where I'm coming up again now, that a little things that has been split to Joseph Aloba to help this justice come out and say it. That is why I said I disagree a little bit with Golden Seal, that Baba should not defend anybody. You understand me? And this is an homicide case. It has turned to public now. Don't do family to family. You understand me? And for instance, it was about a month ago. It was a month ago, allegedly, Darosha said Baba was there when they are doing the embalming. You understand me? I was not there. Even said 2 days after the coroner inquest, the younger sister of Mama Mohbad, Folashade, repeat the same thing. You understand me? And if Baba is not there, if Baba is not there, this is what Golden Seal said, that Baba is pity, showing a pity to
Towards them. Baba should come out and expose every one of them from what they've told him. It's very simple.
I'm asking, what did Folashade reveal?
She said Baba was there when the embalmment.
So you are saying that the same woman who said that she witnessed blood, that the Mohbad mother sister also claimed that Baba was there when the embalming was done?
100%. That's what she said. And Golden Seal now said on this platform that Baba is pitying them. Pity care. Golden Seal kò gbọ́dọ̀ pity wọn. Let him expose every one of them. That is why you will see some people with their logic, they will now be thinking with their thinking faculty. What did Baba know about what happens to Mohbad? This is why some people are now challenging Joseph Aloba. It's clear. And now, let's just assume, okay, now, Paparano, let's just assume that because I was not there, you understand me? Let's assume now that they try to frame Baba up, you understand me, with the embalmment issue. Can you now tell me Baba should just sit down and defend his family? The answer is capital no.
David, so what would you do?
So if yourself, if me, I'm in position of Joseph Aloba, you understand me? I have said it long time ago. Within one year, we have already get the justice. Because I'm not going to cover them. Because no one have the right to take someone's life. I will expose everything I will expose. If I want to die along with my son they killed before, I would rather die. There's no point for me of covering the rest of the family after they have killed my son. That is my own point. You understand? Everything that I know, I will split it out. And I said on one platform yesterday, I said, and I will repeat it here again. You see, from my own understanding, Mohbad is not the family of the Lagos State Police. You understand me? One way or the other, from what I have studied in this justice for Mohbad, they've compromised. Mohbad is not belongs to the Lagos State government. It's not their family.
Papariano, close your camera if you want to sleep.
You understand me?
Yes.
Now, Lagos State, Mohbad is not their family. One way or the other, what they should do, they have not done it. Because this case should be state versus those who commit that atrocity. Thirdly, Wunmi, when I say Wunmi, I mean the whole family of Wunmi Adebanjo. Mohbad does not belong to them. You understand me? And all these three people, these three units I made mention, we've seen them one way or the other. They don't want justice. You understand me? Now, you that Mohbad belongs to, the likes of Baba Mohbad, the likes of Mama Mohbad, the likes of Adura, the likes of Blessing, Mohbad belongs to them. And out of these four people I made mention, one was in that house. Who is that person? Is Adura. And I believe that Adura have told his mom one thing and the other. Adura have told Blessing one thing or the other. And from that area, Joseph Aloba have had few things. He might not have the full gist, you understand me, of what really happened. And you that Mohbad belongs to, you should be the one. Split everything out. Demand justice for your son and your brother. This is where I said, forget about Wunmi this time around. Forget about Lagos State. Forget about the Nigerian police. Mohbad belongs to you. You should be the one now seeking justice for your immediate family.
Okay.
You understand me? That is very simple.
Is why I have said me, I'm not going to call anybody anymore. But I will continue calling the family of Aloba because Mohbad belongs to you. You should be the one to seek justice for your immediate family. I mute. Thank you.
So according to Andy, Mohbad doesn't belong to the wife. Is that what you're saying, Andy? The spouse.
Oh, yes, please.
Why do you think Mohbad doesn't belong to the wife and they're married?
Thank you. The reason is this. When we go through the paternity, you understand me? With all indication now, with all indication, that boy does not belong to Mohbad. That is number one. And the reason again is this, because since the beginning of this justice, Wunmi have not sought out justice for Mohbad.
Of this justice, Wunmi,
Mohbad, sorry, Wunmi have not sought out justice for Mohbad. You understand me? And when you look everything Wunmi was doing online, you understand regarding to this justice, she's not really looking for justice for Mohbad. That is why I said Mohbad does not belong to Wunmi. They are not family.
Yeah.
That is my own point. You understand me? Because if they have done introduction or engagement whatsoever, blah, blah, blah. You understand me? Don't forget that it's two family joined together. Two family was joined together. And when they are joined together, when you look, you want to a little bit pair them apart, you will know that one is bearing Aloba and one is bearing Adebanjo. You understand me? And from what we have seen so far, Wunmi is not even bearing Aloba, she's bearing Adebanjo. But I don't want to go to that route for now.
So The route where you are is that Mohbad doesn't belong to Wunmi.
because it's very simple.
Like that's what you're saying.
Yes. Yes.
Does anybody agree to that? The husband and wife, they don't belong to each other. They don't have rights over each other.
No, no, don't get me wrong. Don't get me wrong, Papa Rhino, before you put it out there.
Yeah.
The reason I'm saying, try to understand me, the reason I said Mohbad does not belong to me is because of what is happening right now. Because when you look, who is Mohbad close to? You understand me? To me, it's very close to the entire family of Aloba. You understand me? And when you look the lives of Mohbad, half of Mohbad's life, Mohbad have been with his family, not Wunmi. Half of his life on this planet. You understand me? He has been with Mohbad. And now, for instance, if we put Wunmi down and we put Mohbad down, and the family of Wunmi comes, we want you to take one that belongs to you. Whom do you think they will take? They will take Wunmi. When they call Aloba's family, we want you to take one. Which one belongs to you? You understand me? In a logical way, they will take Mohbad. That is why I'm saying this is my own explanation. You understand me? It's not that I'm not saying that they are not boyfriend and girlfriend or partner or whatsoever they might call it. You understand me?
Do you consider Wunmi Mohbad wife or baby mama?
Well, I consider him. Well, I don't know much about all these, the line of civil marriage. I don't want to go into that because I don't want to mislead the public.
Okay.
Yeah.
Because I don't know how the court works in this area. I'm not so good in that area and I don't want to mislead the public.
Okay. Would you agree if they say that Wunmi is Mohbad's wife, 100%?
Well, Papa Rhino, I don't want to say anything regarding to this.
Who else agree that Wunmi is Mohbad's? I mean, that Wunmi is Mohbad's wife. Does everybody here agree that Wunmi is Mohbad's wife?
Yes. Yes.
Yes, Papa. I
So
At least she paid her own bride price.
Yeah, Biokis, are you there? Biokis.
Oh, Paparano.
Hmm?
Do you know that since Wunmi paid her own bride price, and in some culture, when you pay your own bride price, that means it is easy for her to just stay, go out of the marriage, even though the husband
No. Perfect. No. Don't misunderstand this. Wunmi did not pay. Wunmi did not pay a bride price. They give Baba Mohbad money and everything to pay. Baba paid the bride price. It is a man that pays bride price in Nigeria and in Africa. Maybe Kenya, I don't know. But it's always a man, the family of the groom. So Baba, as the family of the groom, Baba was the one who paid. Baba has said that the Abba, ṣé ẹ san owó orí àbẹ́ ẹ san, Baba lóun san. So Baba has confirmed that he paid it, but he didn't.
Papariano.
Baba said he didn't prepare for it, but he gave him and he just paid.
Hello?
Yeah. Prepare for it. Go on, please.
Hello?
Hello.
Papariano.
Yeah, you said I should bring you up now.
Hello?
Go on.
Yeah.
Yeah, hello.
Yes, I want you to finish. You know what?
Finish,
To me, I believe Wunmi, she's a wife to Mohbad, because they paid her bride price. That's number one. And that is, hello?
Hello?
That is what court. Let me tell you, to me, oh, that is how people we have, even the family we ask Wunmi for accountability, and she has failed. Are you with me? If she's girlfriend, it's a different matter.
Wait, wait, are you saying that Wunmi Are you saying that Wunmi should give Baba accountability?
She's a wife.
That Wunmi should give Baba accountability.
No, it's not that giving him accountability, but the situation on ground now that she's supposed to have even explained what happened to Mohbad.
And that is to give accountability, right?
Or what might have happened. Accountability in the sense that, Mr. Papariano, for instance now, I'm living with you. Maybe your family know me, you've paid my bride price. Anything happened to me or you, I should be able to tell my husband family that so that is this what happened, this is what happened.
And that's what I'm
Is that too much?
And that's accountability, right?
That is as part of an accountability. It's part of it.
So Wunmi hold Mohbad accountability. Oh, Wunmi hold Baba accountability.
Wunmi need to take care of. See, not that accountability in terms of financial aspect, oh, but in terms of Mohbad's welfare. Oh, ọmọ yín ṣe dáadáa. Even the Baba Mohbad can come up and Wunmi say hello.
How about Mohbad's money, Mohbad property? Does she need to give accountability?
Mohbad monies and the everything, if not for the homicide case.
And Mohbad Yes.
Excuse me, yes, Papa, now let me land. If not for the case of homicide, Wunmi will have just go free with the whole thing.
Okay.
It's because of the homicide case, so let me be sincere. Because if armed robber come to their house and kill Mohbad, will anybody tell us that Wunmi should not collect any royalties? No. And only we say the royalty will not just be for Wunmi alone. The father will have the shares, why the mother will have? Are you with me? In terms of that is reality, but not that Wunmi did not tell the father what exactly happened. Now, Wunmi go ahead to do thumbprint after Mohbad died. Then he didn't call the father. The father said that the same Darosha told him that they should go back. He should go back That Mohbad is okay.
Wait, wait. You said Wunmi did what when Mohbad died?
Eh?
When Mohbad died, Wunmi went ahead to do what?
Okay, I said since Wunmi was with Mohbad before his 24 hours last minute, Wunmi, that's part of the, I'm saying that she should be responsible. She should have called the father.
You mean thumbprint? Wunmi went to do thumbprint?
Yes, now with the lawyer about that Mohbad has willed his property. That's where Wunmi start to have problem. Wow! Are you with me?
Yes.
Yes. So when you know you are with somebody, everybody know you are together with him. If anything happen, why will you just quickly go and do thumbprint? That is number one. Now you are with him last 5 hours, 1 hour. Wunmi did not call the father-in-law, and she said they have paid a bride price or introduction whatsoever. That is what I think why we are dragging Wunmi. It's not that Mohbad die. Everybody can die anytime with his partner in the house.
Wow.
Secondly, I mean thirdly,
So people die normally, that's what you're saying.
Yes, but this is not normally, it's homicide. Wunmi's again, after they must have buried the Mohbad, you can see Wunmi forehead. There is Wunmi cover her head. Later we saw what happened.
But the fans said
Don't forget that Adura said that.
The fans said that is how her face used to be like in the afternoon.
No. Even the fans, you the right thinking man, sir, you will not believe that one.
Okay.
Let's be realistic here. Since then, Wunmi again, the same again, right on her Instagram post that they have killed the nigger. And they told her that it was ear infection. That ear infection, Wunmi did not tell father-in-law. It's on Instagram. Oh, that Baba should go to her Instagram to know what killed her son, his son.
Wow.
Share something, share thing go round on. Again, after maybe a week, Wunmi have effrontery to call the father-in-law that is the one again that killed his son. He should not kill her. Yes. I think, are you getting those points?
Yes. I mean, it's many points, but yeah.
Somebody is asking that, do I know Wunmi before? I don't know Wunmi. I don't even know Mohbad. I don't know Wunmi. I don't know Mohbad, but it's from what we are reading on internet. So, for the right thinking,
But can I ask, is this you on your profile? You? Hmm?
Eh?
Is this you on your profile?
Network.
This person? No, it's not network.
Yes.
This is you on your profile.
Yes.
Okay, you look very happy. Go on and beautiful. Go on.
Should I continue?
Yes, you should continue. You are making points.
Should I continue? Okay.
Yes, you are making points.
Thank you. So, I've been saying that the Baba should not kill Liam, that if Baba killed Liam, Baba will die because Baba killed his son. And don't forget again, after doing that one, after saying that one, I could remember that there is somebody on platform called Wunmi.
That thumbprinting now, what did they do with the thumbprinting?
It's on the will, or I think with the lawyers.
Oh my God.
It is when the matter now got to the court, we can know that one, Papariano. But we had it that they did thumbprint of a man you said is your husband.
Where are you getting Where are you getting the update like this? Do you have any special place for update?
On this my phone, everything. I read it and I yes.
Alert, You receive alert. Continue.
I don't receive alert. I read, I go, I do my research on this phone. I went different platforms. Most of my time is about this Mohbad case.
You are doing well.
So Mr. Papariano, after then again, we now said, okay, oh, Wunmi called the father-in-law, having not known that the father has recorded that voice. That was what vindicates Baba Mohbad. Before they now interview. Now, Mr. Andy was saying that Darosha said that he was present where he embalmed Mohbad.
But the same Darosha that Baba spoke with him on phone with Mama Tunde and Iya Mohbad that Darosha tell Baba Mohbad that Mohbad is responding to treatment, that he should go back.
Between Darosha and Baba, who do you trust?
Are you with me? I trust Baba than Darosha. The only thing I know about Darosha is that Darosha was, according to what he said Mohbad has why before Wunmi called him. Are you with me?
Mm-hmm.
So that is how now the new Darosha cannot say that Baba was at present when you embalm Mohbad. And Baba said that Mohbad has been dressed up. They have wear everything for Baba, Mohbad before he got there. He got there, he met him on that staircase. Is it on that staircase that he embalmed him? That's the question.
Explain how it happened.
Yeah?
Explain how it happened.
It cannot possible that Mohbad was embalmed. Okay, it can never happen that Mohbad was embalmed. I mean, yes, Mohbad was embalmed on that staircase. It had to be upstairs. So if Darosha claimed that he, Baba Mohbad was present, that is the Baba Mohbad that gave him that authorization, it shouldn't be at downstairs. It should be to be either one of Mohbad's room in his house. So therefore, Darosha is lying. Darosha is lying. Oh, Baba Mohbad at the same time said he went through the house, he went into the house through the kitchen. Immediately he got there, he went to the upstairs. Somebody called him that Baba, come down. The dead body is under staircase. All this prove that Darosha is lying. Wow! You can. So, Papariano, you told us that time that even you are annoyed with Papa Mohbad that why didn't took picture of Mohbad then or video the room? I keep on saying that that time, Baba Mohbad's state of mind is totally not okay anymore. I didn't mean Baba Mohbad was with somebody. He did not went to that house alone. He can achieve it. Then, if truly that is true that Baba was present when they embalmed, Wunmi wouldn't have told Baba that Baba should carry Mohbad to go and roll, that to go and do traditional something. They have perfected Mohbad, wear him cloth, put him under his staircase in his house. It's a job well done. They don't want anybody to know the condition of Mohbad body. That is why they did that thing. That is why they don't want Baba Mohbad to see it. I didn't mean they lay Mohbad on his bed, cover his face, do the needful. The Baba must have still seen his body, but they have already bathed him, did everything according to what Baba Mohbad said. So Baba Mohbad shouldn't be blamed. They planning, they perfected it. That is why I remain not to be convinced that Mohbad did not die on Tuesday. Mohbad died on Monday. According to what the narratives on ground, oh, I know nobody, I was not there. What I don't know if their houses. Now, having before they even do all these things, oh, having forgetting that they took Mohbad to different hospital. They didn't call Baba. The hospital tell them they should take him home. They didn't do that. The same Darosha have got to do embalm. Why they are taking him to hospital? Why didn't they call the Baba? When Baba was calling through Mama Mohbad, why did Darosha tell Baba that he should not come? That he's responding to treatment.
Is Baba a doctor? Is Baba a doctor?
No, he has to be present. You people are saying that why did they call? He's not a doctor, but that is the father of a son. But for the fact that they took him to the two hospital, Baba don't know then, no.
Baba was not aware o. Only them know who they all plan this thing together. Even when they say Mohbad is dead, Mohbad is dead, Mohbad, they have never washed Mohbad. They have not even put him cloth o. According to what we are listening o. But to me, Darosha must have Adura what happened. Darosha must have Wunmi what happened. Maybe all these people, Wunmi is the first person, and then Mama Tunde, all those in that house knows exactly what happened to Mohbad. And that is why I'm saying that for the fact that Wunmi, she's a wife to Mohbad, she was guilty of those negligences. She was really guilty of those negligences. And for the fact that to cover the whole story.
Let's say if you were a judge.
Are you with me?
How many? If you are a judge.
Yes, sir.
How many years imprisonment you will sentence Wunmi with all these evidences?
I will send Wunmi to life in prison.
Imprisonment.
Do you know why?
No.
Yes, imprisonment. You know why?
No.
Because she's a disaster. If I give her 5 months, 6 years, she will come out and marry another innocent guy. And she will do the same thing.
Wow.
Somebody that you can see her all her whole body languages that she's not a well brought up a girl. You can see it in her, all the family actions. You said this guy came to, even let Mohbad just only him come for you to your family, to your native land, and say he wants your hand in marriage. Now, this guy is late. None of his her father or Wunmi's relative come to console this family.
Not sure.
I feel forgetting that now we are hearing that Mohbad money was in Mama's account, it was in Mama Tunde's account. What even Mama Mohbad was saying has proved that they know a lot about Mohbad and they have been planning it. Yes.
Absolutely.
They have been planning it. Even immediately they know that Mohbad is late. They did really plan it to the time that, okay, what narrative can we give out? Wunmi, how can a star come out and you now just give the news on the internet? Now you are looking for everybody to implicate it. You can see how she was even manipulating her mother-in-law when one senator came. That time the wound was still on her face. That's why she used pink cap to cover her face up. Wunmi don't love. Wunmi was on motive, and that child, innocent child, I repeat, is an innocent child, was one of Wunmi's main objectives. But if I want to tell Wunmi, if I'm a judge, I will also tell Wunmi that, Wunmi, all these things that happen, either your mother, Mama Tunde, Darosha, whosoever, your father, they are not doing good to you. They are the one that made Wunmi to be in this situation. They misled her. They misled her. Papariano, they misled her. They told her anything that can never happen, and she believed in it. Having forgetting that Wunmi, she did not come from a rich home. The mama too, you can see. But Wunmi have got to use this money, innocent this guy money, to be fighting against justice. Wunmi never work now. Karima said it. Wow! So you people that say, are you part of it? Let's be real. Let me tell you one thing about me is that I can never be fooled. You people that are siding Wunmi, you are all being fools. Wunmi is wiser than you. She knows in and out of every damn thing. If there anybody, let me tell you, that supporting Wunmi, you are all being fool for the rest of your life. Because Wunmi don't tell you guys truth. Wunmi did not tell you the truth.
Ó ń dùn wọ́n. You are hitting the nail on the head.
She didn't.
Bẹ́ẹ̀ni.
How can you? How can you tell me that I'm the mother of my son. Now you, Wunmi, you will give me money. Therefore, I won't take it. I have known that definitely there is skeleton in your cupboard.
Yes. Be okay. Let's say if Wunmi give you one,
So whoever that believe that they will type nonsense, they are typing their third generation. What will happen to their own third generation? They are typing in. They should stop being fool. They are fool. Wunmi is fooling them. Wunmi is a big liar. She's manipulating.
If Wunmi give you 50 million,
How can somebody tell me that even to the extent that they went ahead to be abusing even the father and the mother of the demised body and demised person, and they are saying that they are right. They are right. People said Mohbad bought house. You his wife, you said you did not buy house. People said Mohbad has CCTV. You, his wife, said no. So what the hell?
Just imagine. Just imagine.
I can believe that those that are using inquest is using that delaying for to favor Wunmi. I advise Baba Mohbad to go straight to the court.
Oh my God.
So Wunmi, she's not innocent. All people that are saving Wunmi, they are all even okay now. Papa Robano, let me give you another shock. If Wunmi, she's innocent, where is mother? Why her mother leave her in that situation and run to America?
Point. Good point. Yeah, I feel Osalo. Good point.
Ah, in that situation, and now she's coming out that and when there is waiting for me, maybe who is praying? Even Mama, I said our own prayer never accepted because ẹ̀mí tí mama ẹ̀ gan ò balẹ̀. You can see how the Karimo is even dragging their mother. And Wunmi, for the Christ alone, Wunmi have Baba o. The father again cannot even come out and say his own side of. Definitely, they are birds of the same feather. Even Iyatunde, they all know their body language, know the truth. They are taking every fool people that said them as a fool. That's why they are getting away with all these fucking things.
Can I ask you guys a question? One question, please.
I'm with you.
Look, okay, let me put it to Queen. Queen, are you there? Queen. Queen Fato. Queen Fato. How do you pronounce your name, Queen?
Yes. I mean, I mean, Fato, yes.
Eh? Eh?
Fato, yes.
Okay. Yeah. I think you are Wunmi fans, right? Anyway, forget it. It's okay. You can do what you
I can never be Wunmi fan in Jesus' name.
Amen. Let's say you are Baba fans.
Of course. No, I'm for Mohbad. I'm not for Baba. Mohbad.
People that begin to take back. Now, let's say you now hear
I'm for justice. I'm not for anybody.
Let's say you now hear that Baba Mohbad knew that Mohbad was by on Monday, but decided to go by the plan of the nurse. Like they know that different things by Mohbad, okay, and the family was aware, but because of how public will react to it, so they came up with a game plan, which all of them understand. Okay, let's say at the end of the day, we came to find out it was a game plan. How would you feel? Towards Baba?
You mean Baba is included, right?
Let's say he was aware that Mohbad died on Monday, and but he decided to make the game with them to talk about Tuesday. How would you feel about him?
I will feel bad, really bad. And I will suggest they should remand Baba. Yeah, because they are doing the same thing.
You mean you will suggest they should arrest him?
They should, yeah, they should arrest him and should go to.
Baba that just lost his son.
I don't care, Papa. I don't care. She goes to
Okay, let's ask Biokis. Biokis, how would you feel?
Yes.
Let's say Baba Mohbad was aware.
For what?
Let's say Baba was aware that Mohbad died on Monday. Okay, and all of them plan that let them tell the public that he died on Tuesday, that nurse came, so that nobody will go to jail. Okay, Baba was aware. So let's say now we later the secret come out.
If Yes, if Baba knows that Mohbad too was spy on that very day too, he said he cover it with them. Then let the court take any punishment he deserves.
Let's say you were the judge.
Because in that case, if Baba should have known.
Let's say you Let's say you were the judge. How many years would you give him? Would you sentence Baba?
I will give Baba 10 years plus his age.
For me, Papa. For me,
But if he's not involved, I will set him free.
For me, if Baba
Because I have to be confused.
I
I need to be confused.
I don't get new wife.
I need to be confused.
I give Baba 20 years. She said,
You see, Papariano, I will give him 10 years because he's the father.
Years.
Are you telling me? Are you with me?
Mm-hmm.
So if I give him 10 years, why will you follow them to cover? But I believe Baba did not follow them cover. If he did, Wunmi will not have called him on first day. Karimo will not have even come out on that day that said, "Baba, you are picking this." Because you know how Karimo was so mad at that time.
Are you not worried? They said that Blessing called Baba and told Baba that Baba should go through back door. That when Baba get there, Baba will see blood in Mohbad room. Baba should go straight to Mohbad room. And Baba never tell us that Blessing told him anything like that. Are you not worried?
Baba has said, you see, Baba said it that when he was going, when he was even before he left, he now said, Blessing called him that Baba, Mohbad ti kú o. He said when the girl just called him like that, another call of Mama Mohbad. It was that Mama Mohbad. Baba did not say that he even come, Blessing tell him more than that. I think get me. So it was because of that Baba, Blessing has told Baba. That's why Baba has got to go to the house.
But Bukky just said that Blessing told Baba more than that.
Hmm?
You know Bukky Jesse?
Mm-hmm.
She said that Blessing told Baba many things and that Baba should go through the back door. That Baba Mohbad is not telling us that. And even Bukky Jesse
No, no, Baba said he went through the back door. That is the kitchen.
Yeah, Bukky Jesse said that it was Baba. Bukky Jesse said that it was Blessing that told Baba to go through the back door, not through front door. So Baba will go and see
The same thing I said, that he said so, that Blessing called him, that Baba, Mohbad ti kú o. Now, Baba, oh, any back door, no back door. The same back door Baba passed through to enter the house. That's why they didn't see Baba.
I said, did Blessing told Baba to go through the back door?
Mm-hmm.
I'm asking you, did Blessing tell Baba to go
I didn't hear from Bukky Jesse. Neither do I hear from Baba Mohbad too.
Okay, no.
But Baba, I heard from Baba Mohbad that he said Blessing call him and tell him. And all is on Monday. I mean on Tuesday, sorry.
Okay, let me ask this. For Baba Mohbad, Baba quickly bury Mohbad. How many years would you give him for quickly burying Mohbad?
I will not give Baba any sentence because of that. And I want you to ask me why.
Why?
Thank you. Baba said immediately he saw the body, he picked him to the police station. He said they spent almost 3 hours there while writing statements. He said Wunmi was in the car, Wunmi did not come down. Darosha was there, is going, is coming. The IPO was about to finish when Oga police entered. Deny Baba Mohbad. Are you with me? That is why I will not. That's why I will not blame Baba. Number one. Baba again proceed back to Ikorodu again with the corpse again. Baba have to say that even they have to change another motor. That is more this pickup. How do they this motor they used to carry dead body? He said they get to the another mortuary in Ikorodu. Mohbad too was there with, I mean, Wunmi was there, Darosha, all these people was there. They denied Baba. Wunmi even did not come out and start even shouting on ground, say, "Ah, make una help us now."
Oh my God.
That is why I will never blame Baba Mohbad. All these things you are saying, Wunmi was with this man now. Wunmi no any action, no reaction, nothing. All his team were all with Baba, except only Baba. What of even that night they killed that man?
Point.
Because these are the people see that even want us to see Baba as a bad man. That's why I tell you that I will never even welcome that case. Immediately now, I will strike it out. I will strike it out. That is not on point. They should not. They don't.
That I can, not why person dey become judge, sir? No be experience. You get a lot of cases that they will strike out there. And the lawyer will, I mean, the judges will go to the point one. Let me tell you, the point case is that you, Wunmi, you said is what me, oh, where I will save, you know where I will save Primeboy? Thank you. If you give me chance, I will tell you.
I will give you chance. You have all the chance. Go on. You have all the chance.
Thank you, sir. So, immediately, when Mohbad died, Wunmi did not mention Primeboy.
And don't rush. Take your time.
After Mohbad must have died in his house, Wunmi has gone to tie Primeboy.
Sorry, you mean Primeboy died or who died in the house?
No, Mohbad died in his house.
Okay.
But I keep forgetting that Primeboy did not follow them to the house. And from what we learned in the house that from Adura that said Mohbad and for now in the morning where Primeboy is, he now type, he said he called Mohbad, Mohbad didn't pick up. He said he now called Wunmi. Wunmi text him that ká má pàdé láíláí. According to Primeboy, he said the chat was still with him. That is evidence number one. So if Wunmi knows that it was, especially I was, they are claiming that it was Primeboy. Wunmi, according to how smart I believe Wunmi is, when Primeboy said he want to come and collect his bag, Wunmi should be the first person to even invite Primeboy to the house.
Okay, I want to ask a question. What if that message was AI? Has Wunmi confirmed that message?
It's in the court now. I mean, be judge. Now, I mean, you are putting me as a judge now.
Okay.
That's what I will use to free Primeboy. If I'm to free him, if I'm not to free him, that's what I will use, sir.
Okay.
Are you with me? I will not judge sentiment. Are you with me, sir?
Yes.
So if I can see in the text message, according to the Primeboy, that Wunmi said, "Ká má pàdé láíláí," and he should send somebody that he should not even come by himself, which the guy did. That time, that irọ́ yẹn kò tí ì wọ orí Wunmi láti parọ́ mọ́ Primeboy. Ear infection ló lò ló pè. And I keep forgetting that the same Wunmi you invite the nurse. Nurse ò sí ní Nàìjíríà. Before nurse came, ọmọ yẹn die in pain of pains. You are looking at him. You are looking at him as a wife. It's ordinary Liam now. People are cursing. You are mad. Do DNA. You are mad. But your own husband was dying. Small, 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 small. You leave him in the house. And you say you are a wife. For the fact that that guy was dying small, small, Wunmi was with him, I will set Primeboy free as a good lawyer. Wunmi has done the worst. She was looking for who to put the whole thing narrative on the head. I been forgetting that she said ear infection. It was Adura. They had that at the burial ground. They asked Adura at the burial ground that who killed your brother? He said Primeboy. Who told you? He said Wunmi.
Yeah, we analyze. I'm coming for 2 minutes. Ẹ kẹ́ ṣépè fún àwọn fans Wunmi. Orí wọn máa bàjẹ́.
Mi ò ní lè pè fún wọn. Papariano.
Ẹ gbé ẹ jẹ́ kó rí wọn Ẹ jẹ́ kó rí wọn pé ẹ bá wọn wí, ẹ sọ fún wọn bó ṣe yẹ kó jẹ́.
Ẹ pè fún wọn. I won't curse them. Papariano, I will not curse them. Èpè ti mú wọn.
Ẹ bá tí wọ́n
Ẹ̀dá tó bá gbórí ilẹ̀ tó da ilẹ̀, ilẹ̀ á dá. I will not curse them.
Tell them.
Because if I'm to curse them, I will curse them by now. Gbogbo wọn máa kú kọ̀ọ̀kan ni. But I don't have that power. But I leave them with God. So, Papariano, for to have said Wunmi told her, I told him that it was Primeboy. The same these people, that's where they start their narrative. According to me as a judge, you, me, I will not even let them talk to me again. That Baale that said Papa Mohbad want to bury his son in the night, I will call him over again. When I call the man, I will ask him to tell his truth. Because if it is happen for a man, a single man, to bring a dead body to the land in the night and say I want to bury him, have they in the afternoon? No. And if yes, Bury his own son only? No. So that man was paid for. That man too will go for jail o. Because they are giving us, they are misleading us. Now, when you get to the burial ground, that's where I will tell you that Wunmi, she's all guilty. Wunmi was there when they wanted to bury Mohbad. People were saying, "Let us open the corpse. Let us open the corpse, the boys." Wunmi was the one that shouting, "No, no, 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 ẹ má ṣí, ẹ má ṣí." What did she mean? Papariano, are you with me? What did she mean that they should not open the corpse?
I'm with you. Go on, yeah, go on.
And again, you can see that she brought her hand up to the back. Something was given to her. She put it in her husband's grave.
Just keep talking to people. People are writing down important points. Just keep talking to them. If they have questions, they will ask you. I'm doing
So, and she now had to put juju, let me use that language, in her husband's grave. A good wife, indeed. Now, cause even in Corona, she was asked that, what is it? She said it's for protection. Protection for what? Because you kill him? Make the thing not come back for you? Because no any harm can harm dead man again. Definitely, I will write prison, jail time for her for that one too. In fact, if I'm to write jail time for Wunmi, go reach 100 and something years in prison. Because you are just a wife. You take total control of guy. The way you are manipulating him, he has been singing with it. He's saying this, he's saying that, and you continue even that's why he's dead. Who does that? Who does that? Fine. Last but not the least, there's a lot of evidences. So you brought the mother-in-law, you use Ayat to disguise us. You use Iyabo Ojo to tell us different story. We did not buy it.
How about the pink cap?
That's what I've said it, that it's because of that wound on her face. She used that pink cap because it's a never heal finish. Before, that's why she cannot sit down. You know, for a whole widow, a whole senator come to console with you as a wife. You cannot be on seat. As a wife, she cannot be on seat. Papariano, ó loud gan níbi ibẹ̀ yẹn. Máa kọ́ ẹ̀wọ̀n fún. Ó wọ ṣòkòtò fi face ká bójú face. Nobody cover their face that day. It was only her. If Wunmi don't have skeleton in her cupboard, she won't do that. She might even be the one that be crying, say, "Senator, help me look for people that even kill us, my husband. Even I can confide with you to tell you the people that I saw. If you can save me, if you can do this to me," I will know that Wunmi was innocent. But to me, for the fact that she could do all these things, Wunmi ò kò good rárá. She no good. Again, after I done that again, oh, different narrative that is only the fools. I said it. I said fools like her that buy all these their lie. See me, I like fool or playing smart. Wunmi is a big fool. Do you know anything that will have set Wunmi free if she has come out? Eh? If Wunmi wake up, maybe after 2 days they bury the husband, carry her papa, carry us some elderly from her village, come and meet Baba in a private manner. Say the whole truth. If you have said your own truth, your family has begged Baba, do everything. Even if Baba come out, we say, "Baba, ti bẹ̀ yín." But these people did not come out. You are looking for because the man was so poor. And ọlọ́mọ ló lọ́mọ now.
So, madam,
Ọlọ́mọ ló ní ọmọ. Thank you.
Thank you.
Ma'am, can I quickly ask you a question? Are you not saying From your last statement, you said, let us Wunmi bring some elderly people from their former family to go and beg.
I'm available.
But everything could have been easy and she would have been free or not been called out. Do you think that's going to work?
It will work, my sister. You know what did court need? We need even court. If you say your truth, they will give you soft landing in court. Let me tell you, madam, if you want to listen to me, ma, I have something like the homicide case like this in the house I rented. The wife was want to persuade the husband to have fun with her in the daytime, while the husband was with his friend. The wife now called the husband and said, "Oh yeah, I'll do your favorite for you, come and eat." Sure you get me, ma? So when this man was want to come, because it was with his friend, they are taking outside the house, but the wife doesn't want the friend to come in with the husband, because you know that if the man must have eaten finished, they will go to the bed. It takes time in a rude way to pass away, to persuade the husband friend, which is not go well with the husband. Are you with me? So when the husband now come in, the man too was angry.
Hope I can hear you,
Everything the lady did, the man was not even seeing. The woman now said, "Ah, what is your problem, Mr. Man? Do you want me to cook for your friend? I don't have that time." The man now comes, "I will not even eat the food. But be careful with me," according to your husband. That was how the woman, no, we woman now, we like to do pa, pa, pa. That's how the woman start to abuse the husband. He abused the husband to the extent that the man see it as he cannot even tolerate it again. When I later, I heard, I tell you, I heard the way the woman was abusing the husband. I know it was too much. I now show my face from the upstairs. I told the girls, "Yeah, kí ló dé now? This what you are saying to your husband is too much." Later, I said, "Please leave her alone. Please, if possible, bath, go out." And the man did so. Are you with me? Do you know that the man went to bath? He has clothed himself. He's about to go out. The woman she was running she was not even in the parlor with the husband. She was somewhere abusing outside. You know this kind of woman. When the man wants to go out, he want to pass by her. But the woman now ran. When she ran, she ran to a corner whereby the husband know that she cannot escape. The husband followed her there. He beats her off. When she beats this lady up, the man now said, the woman now come and said, "Ẹ gbà mí o." The man now said, "Ah, ah, don't kill your wife now. This one is too much. Leave your wife." The man now hold the husband, say, "Don't fight your wife." When the man was even trying to calm him down, the wife has already went and take bottle. He broke it. Pa. Before you know it, he shook his husband. I mean, he shook her husband. So, my dear sister, before 5 minutes, my son was coming. He now said, "Ah, Mama, see blood on ground as if they kill màálù." And I said, "How come màálù? Who kill màálù inside compound?" I again look. I saw that it was this guy blood. The same man that was holding the man, one that even using rag to tie the hand. That is where the blood was gushing. I now shouted. I shouted. I said, "What happened? What happened?" This man cannot talk again. Even the same man that I said he was with him, he was speechless. That's why I understand body language when things happen. Even me that was shouting, I now called the man. I said, "Ah, this man, body, we call him body. Why now? Kí ló dé?" He can't talk. He just shook his head, saying, "Alhaja, ẹ gbé mi." Ah, ah, how can I carry big man on? He's still standing, oh. He said I should carry him. How can I carry him? That's where I now hold him. There is a staircase. I just let him sit down there. Before he sat down, this man cannot stand again. He just carry his bag, go. This man don enter coma. I passed him, I went outside. Do you know that's what I'm telling you now. Immediately I'm outside. Thank God our house is in front of the road. I was shouting like no man business. When I was shouting, I can't even say that it was this guy that died. I was just shouting. People were looking at me as if the wetin dey happen. And the wife, that's the point now. Please help me hold it. The same wife that did this thing, do you know that she was outside? She stand up like say no be her even fight her husband. She just stand calm.
She no shout o, na me dey shout o. Immediately now, I was shouting. There's one guy crossed from his own, one Igbo guy from his shop. He crossed to me. He said, "Alhaja, what happened?" I was just pointing to the inside. That's how they quickly helped me to come and those boy call boys carry this guy available motor to, yeah, this Orile Agege General Hospital. That's where they took the guy to. People are now asking me, even that's why that the man, they know that it was this woman wife. Those around, they now hold the woman. And me, I don confuse. We don dey go General Hospital. Immediately I got to the General Hospital with the innocent man that we don't know and the guys in the street. I was shouting immediately to God Almighty. They quickly receive him, give him emergency treatment. But the man, they know that they have used a lot of blood. The blood was coming through his heart to the where the injury was. The guy gave to ghost. When I come, I said, "Bá mi ṣe," because I was drove outside. Later, they now call me. They thought maybe I'm the one. I said they wanted to arrest me. They now said, "Madam, come." I come. And I say, "Thank you. Ẹ ṣé." I said the guy even is late. I was even thanking them. "Ẹ ṣé, thank you, thank you." You know, hospital now, people that bring their own problem, they did not face their own problem again. They were even asking me question pé, "Mama, kí lẹ ṣe, madam, kí lẹ ṣe fọ́kọ yín? Madam, kí lẹ ṣe fọ́kọ yín?" I can't answer. I just dey say, "Hey, ẹ ṣáà bá mi tọ́jú ẹ̀, ẹ ṣáà bá mi tọ́jú ẹ̀." Do you know why? I said they want to arrest me. Now later now, I say, "Madam, kí ló dé tẹ́ fi gún ọkọ yín?" That's where my brain come up. And I said, "No be me o. No be my husband o." Then I said, "Okay, who did this to him again? That's why it's not your husband. Are you the one?" I said, "No, it was his wife." Then I said, "Madam, are you sure?" I said, "Yes." "Okay, can you bring the woman?" I said, "Yes." Then I said, "Okay." By the time I was going to the gate to go out, those motor that helped me to bring this guy, innocent man, they did not allow them to come out of the Orile Agege police station. It was when I now get there again, then I said, "Ẹ gbọ́, Alhaja, ẹ gbọ́ kíni kíni kan." It was then I told the gate man, say they are innocent, they just help me. Then I said, "What of you?" They said I should go and bring the wife. Then that's why they leave me. When I got to the house, I packaged myself. I now saw the wife. I said, "Ah, God save you. God really save you. Your husband is responding to treatment, but what we need now is money." She now said, "Alhaja, are you sure?" I said, "Yes." That's how me and her and our son, she's working, we climb one machine. When we want to enter Orile Agege Hospital, like, they open gate for us, Farara. As we enter, not knowing that police already, they have recalled police from Isokoko to come and arrest the woman. You can imagine, if not that they got that woman, and I will be the one to be arrested. And you want to know why I want to tell you the truth of the woman? The woman now said, when they now take her to the hospital where the husband was like, wọ́n á káṣọ lójú ẹ̀, wọ́n ní, "Look at it. Do you know him?" She said, "Yes." I said, "Who is it to you?" He said, "It's my husband." Do you know what this woman want to do? She wanted to faint. The police just quickly rescue her. It's the same police that went to buy her Sprite. They bought her Sprite she was drinking. Are you with me? But she confessed that yes, that's what saved me. So all these are body language. It helps her. She go to Kirikiri o, but funny enough, when I tell police they are working if they want to work, do you know that this lady already, the man has already given her pregnancy of 1 week? When this guy, the case was on, the family even said they are not even interested in the case. But the police took the case upon themselves. Police took the case upon themselves. They take this girl to Panti. From Panti, before they now do the something, this lady was sick, sick, sick. She was pregnant. Who get belle, who get belle? All the IPO men wey put her for cell, they query all of them that they are the one that is fucking this lady. Until the belle reach to do wetin they call scan. It was scan that vindicate those police people sef before they now know that it was the husband that gave her the belle. Do you know why I know this story? Because after the woman has been to the Kirikiri, I don't interested. After spending like 4, 5 years, she born. They collect the mother, the pikin. The family now sold their family house, went to beg the husband family. They beg the husband family. Before they go to the police, they now give her pardon. That is my point, my dear sister. So if Wunmi do the same and her family, of course, they will give her soft landing. But she's playing smart.
She's dancing. She's showing no remorse. She's doing. Who is she? It's not too, it's too much now. That's my own this thing, ma. Any question? Papariano.
Yeah, I understand what you said, but I want you to know something that if you're trying to analyze Wunmi, you should try to analyze other people too in the house, starting from somebody Blessing called Baba, and Baba did not ever, I did not ever mention this, not until Baba's one of his brother or relative came out to talk about this.
Let me tell you, when those one call Baba, as Mohbad still alive, is Mohbad still in hospital?
Hold on, madam. Hold on, ma. Hold on, please. Hold on.
All this question is no. So even calling Baba, I tell you, say, see, yeah, if you want to judge, yes, all this one is all by the way.
Okay, no, okay. Hold on, ma.
It's by the way, my dear sister.
Hold on, ma. Can you please, can you let me land, please?
Okay, ma. I will do, ma.
Now, if okay, thank you, ma. If Blessing, if Baba statements after Mohbad has fine, you understand, and Baba has never one day told anybody, not even anybody, any one of us that Blessing called him that Mohbad has fine, and we are hearing this from someone else, one of the family. You understand? That means there are a lot of things Baba is not telling us too. And we know that Baba is the only single person who actually wants justice for his late son. You understand? So Baba could have, as one as a point, also said that, like Baba said, I want justice for his late son. You understand? So all of them, you talk about Baba, you talk about Yadra, you talk about everybody in the house, you talk about Wunmi. The way you are talking about Wunmi is the same way you should talk about individual. Bring out everybody's faults. You understand? So that then you can able to balance the equation.
Of course, if you give me the
You will not, you don't just focus on one person and leave other people.
Thank you. You see, if I'm to judge Baba, if I'm to talk about Baba to me, if you give, we are just talking about Wunmi, oh, don't forget though. You can see that one Wunmi, there's a lot of examples I can use on kinds of Wunmi. If I'm to say Wunmi side, Mama Mohbad side, of course, I don't know any one of them. I will tell you Baba case. You see, if I were Baba, let me tell you one thing. If I were Baba Mohbad, of course, you said Blessing called you. You did not even analyze it when and how, when, what time the Blessing called you. But you said he called you then, the mother called you with Iyatunde. Fine. If me and Baba, for me, no matter what situation that I'm seeing that boy on ground, number one, I have two options. Option number one for me is that I will remain there where Mohbad was lying, call my people, even my church member. I will not touch that boy. That is number one of my own belief. I think you get me. That's number one. Number two, when I now go to the police station again, I know I'm safe there. They still deny me. I will still leave that corpse there too. That is number two. Number three, since he was in Ikorodu again, he got there. Even before Ikorodu, is there no any other police stations? You tell them to drive in there. You go to the first headquarters in Ikeja. Direct the man, oh yeah, let's go there. Or General Hospital Ikeja. The guy must have been, even Baba will have been so free. The evidence must have been there. Because if they succeeded in Lekki police station, they will not succeeded in Ikeja or first headquarters in Ikeja. But they can use the manipulator of the motto that said, no, that's not where they were booked. They are not do this. So since Baba again has brought the son again to Ikorodu, if they were him, I will not give them go ahead to bury him. He was saying that, oh, èèyàn fokú, èèyàn rí òkú ọmọ. That time, you go rí òkú ọmọ because every parents are praying that we don't want to see òkú ọmọ. But we Yoruba again, we now said it that kíkan dídùn la bá lé ayé, síbi tí la wálé ayé. If it's happen, so you will face it.
Baba should have tried all his best to make sure that he has a lot of people of his own. After he knows that Wunmi has been manipulating and this thing and Darosha, he should have not just be a last man standing. That's why they manipulated the man. And I can see it in Baba Mohbad up till now. Baba Mohbad don't have people. He doesn't, I don't even know where his family are. Muyiwa that was even doing detective, I don't know the part the man is. So that is my own. Thank you. Any question, ma?
Oh, thank you. Thank you so much.
Yeah. Then in Mama Mohbad case, ma, Mama Mohbad has said it that when they were doing naming ceremony, Mama Iya Wunmi.
Hello? No dey call this number now. Dey use am do live video. Call the other one. You dey cut my live video.
Why no?
But I know say na only you one dey call this number.
No Blessing. You understand me? But in this kind of homicide case, we need to analyze everybody, especially for after 1 year, we've not got any justice for Mohbad. You understand me? I come up purposely because of you. You are fair in your justice. Thank you and God bless you.
Amen. Thank you. Thank you, sir. Thank you, sir.
Inú wa dùn, ara wa yá, abẹ́ igi òrombó, ibẹ̀ la ti ń ṣeré wa. All right, let's take you away for now. Go and refresh yourself. Go and rebuild yourself. Have some energy in you. Your case, you did very, very well. I mean, you got 100 over 100. Okay. Yes. Your case. So where did I stop? Let me continue from where I stopped.
That's
Can I ask something? Good morning.
I wanted to ask you.
She left.
You want to ask? No, I put her away. Let me see if let me bring her back. Biokis, come back. We have a question for you, Biokis. I thought that you needed to go with that. But answer your question.
Oh, she's not here again. I wanted to ask her.
No, ask her. She's listening.
I wanted to ask her a question at what kind of the super story she just narrated for us.
Go on.
Maybe it's from Papa Ajasco or which one then?
Okay, 1 minute, wait.
Because that story is long. Oh, I don't really understand. Maybe she will just tell us the part of the super story she just narrated to us.
Biokis, ẹ wá sókè, wọ́n fẹ́ béèrè question lọ́wọ́.
It's not a super story now. She just tried to break, I mean, analyze some things about justice for Mohbad.
Did you ask you a question? Let Biokis answer.
But before she comes now, she's not here.
No, it's not your question.
This one is super story, my sister, because it's just from I can't really pick. So I need to answer a question.
Where are you?
Super story, is it Papa Ajasco own or Super I don't really get it.
Biokis, where are you? Biokis, come back. There's a question for you. Biokis, there's a question for you. There's a question for you.
She's not ready to answer my question. Let me go back at work.
Okay, now, My question
I don't understand the kind of super story is that. I really need to know.
You didn't even appreciate, I mean, Submission, everything she touched, she expatiated, she like gave clarity to a lot of things that were not clear beforehand. But anyway, I'm sure you yourself, you cannot answer any question and you are just maybe a distraction. But it's okay. Biokis is not even coming back for you. I think Biokis have moved on. But we said that what if Liam go marry? What if Liam go marry his sister? What if another man right now, the real father of baby Liam, has a girl child, and Liam don't know that that girl is the daughter of the real father, and Liam now went to propose to that one? The implication is other children, incest. Ah, God, this baby must be helped. This baby father must be at all costs. The government must make sure that they see that the paternity of this child is clarified. And this will clear the baby of any stigma that has been placed on him. I know women don't care. She's just a stubborn girl. Stubborn. When I say stubborn, she's stubborn. But she cannot be stubborn more than the government. And she cannot be stubborn more than Nigerians. She cannot be stubborn more than us. No matter whoever is behind her, okay? Your stubbornness will only lead you to jail. Your stubbornness, mocking, but it will only lead you to jail. To lead you to commit more crime and to lead you to jail. Okay? And that is why we are trying to make sure that none of you connected to this get away with it. You might have done this in darkness, this that happened. You might have done this and thinking that all the evidence had been cleared. You might have think that all the evidence has been cleared, but like they say, lies may travel for 1,000 years, but it cannot go forever. Wunmi, you know, whether they discover the cause of death of Mohbad or not, it's only going to be a Tupac on Tupac case. 25 years after, they were still able to get a crucial information and a crucial confession that led to the real person who pulled the trigger. Wunmi, you see, I will assure the public, Mohbad investigation continue for another 10 to 20 years, like the Dele Giwa case, like Funsho Williams case. Okay? Maybe after this whole government is changed, maybe that's when a new government under a more strict procedure, and they will bring back this case back again. Nonsense. Bring back this case back again. Useless people. Okay? Because these guys, that's how they go and continue killing people and feel like they can always find it to get away with this. I mean, rubbish. If it's the nurse that killed Mohbad, what is so hard to talk about? If it's the nurse that killed Mohbad, just like Tolani, you know, that's what, if you hear what Tolani said before, Tolani, as in, Tolani Oreniyi said something. And what was that? Tolani Oreniyi, that lady, she said, I mean, Tolani Oreniyi said, ọmọ yẹn gan irọ́ ò sí lẹ́nu ẹ̀. That is irọ́ wà lẹ́nu ẹ̀, sorry. Ọmọ yẹn gan irọ́ wà lẹ́nu ẹ̀. Ọmọ yẹn gan parọ́. You see, this is Tolani telling you right now that ọmọ yẹn gan onírọ́ ni. Òótọ́ ò sí lẹ́nu ẹ̀. You understand? This is after Tolani Oreniyi has spoken to Wunmi for several times. Wunmi has said so many things to Tolani, but yet, that day Tolani Oreniyi still went and said, in secret, not in public, ṣe ọmọ yẹn òtítọ́ sí lẹ́nu ẹ̀. I will always take that information crucial. Those who know Wunmi very well, like Tolani, Tolani know Wunmi in and out. I'm telling you, Tolani Oreniyi Knows Wunmi very, very well. And yet, she still came out to say, ọmọ yẹn lọ títọ̀ sí lẹ́nu ẹ̀. You see? You see? Tell me. Tell me. What other thing do we still need to hear again about Wunmi? What other thing? What other thing do we need to hear about Wunmi? Haven't we had enough? What other evidence do we need?
Papa, can I come in there? You remember there was a voice note that came out, I think within four people or three people, along with Tolani. You understand me? That she even said about Joseph Aloba that bàbá yẹn ò mọ̀ nǹkan kan, wọ́n ti sọ sí finish. You remember that voice note? This is why we are calling Joseph Aloba to come out. This is the person that is supporting Wunmi 100%. And if Tolani can say something positive about you,
Andy, I think we should focus more on Wunmi. Baba Mohbad is once in a while that we talk about him. And I don't want you to always make your conversation to center around Baba Mohbad. But I don't know the reason why you will want to do so. Irrespective of, I mean, whatsoever your view is, let's look at it logically. Okay, logically speaking, like for me right now, okay, the reason why I get to Baba Mohbad, I go angry at him, it's clear. It can be applicable to even Nigerian president. The reason why I'm not happy with Nigerian president, I'm not happy with anybody or any leadership position. I mean, it can be cleared by saying, I mean, it can be obvious by saying that you don't like the method, the way they go about what they are doing. But Mohbad does not have any offense in the killing of Mohbad or the death of Mohbad. About anything that concerns what killed Mohbad, he doesn't know anything about it. It's absolutely innocent. But when it comes to the method that is fighting about justice and the people around him, their interests and the exposure and their possible complacency. I don't know Grace's relationship with Wunmi.
Hold on, hold on, Papa.
All those guys.
Hold on, hold on.
That's where I call him out. But from your own standpoint, from what standpoint do you call him out? That's what I want to know.
Okay, correct. I have analyzed this to you.
Differentiate with what came about. Go on.
Hold on. Hold on. Now, I have analyzed this to you this morning. I even said it now about a few minutes ago. That even Tolani, who is in favor
Don't call that devil. Don't call that devil name.
Hold on, Papa. Hold on. I want to bring something out there to support my own statements. This person I even said that Baba Mohbad, you understand me, is an innocent man. And I will continue saying this. Yes, Baba Mohbad was not there when his son was being killed. You understand? And this is my point. I have said it this morning. This is over 1 year, and we are entering the second year now. You understand me? And Wunmi, she's not ready to tell us what happens to Mohbad. You understand me? Even with the things stands now, you will agree with me, Papa Rhino, that even the Nigerian police, you understand me, they've conspired. It's like they are sided with Wunmi Adebanjo. You understand me? It's not that I have any hatred for Papa Mohbad. You understand me? I don't have hatred for Papa Mohbad. You understand me? Let that be clear to you, Papa Rhino. But the point is this. The way Baba Mohbad, you understand me, is piloting this justice for Mohbad, I don't think is the best. You understand me? This is 1 year. Now, let me say this to you. Hold on, hold on, hold on, hold on, hold on.
Yeah.
Hold on. Let me say this to you. All these people that knows what killed Mohbad, either they are there or they are not in the premises.
Including the family of Aloba. We said it. A lot of lawyers have analyzed this. You can bypass coroner inquest. Take a lawsuit against these people. You understand me? But he failed to do this. This is my problem. Because all what I want is justice for Mohbad. I don't have any personal beef with Baba Mohbad. I have not set my eyes on him. And I believe he doesn't, I believe he himself does not have a personal beef with me.
Can I defend her? Can I defend him?
No, hold on, Papa. Hold on, Papa. I'm not here to come and defend anybody. Anybody that you want to defend, you can defend them.
I want to defend his rights, not, I mean, on what you are saying, not because I'm defending him in person.
Okay.
No, no, okay, good. Yeah. You know, the thing is this one. And that's why I want people to get it right. When me, I'm having disagreement with Baba Mohbad, it's about the people that he surrounds himself with and him not working with many other people who want justice, who are more credible. And as a result of that, that led us to like having situations where so many evidences, so many opportunities are not being taken care of. For example, there's so many defamations here and there. There's so many accusations, allegations here and there, where we expected the lawyers to act appropriately and Baba Mohbad to act appropriately by making sure that some certain individuals are called to questioning and are disciplined. Okay, so those things were not done. But on the side of Baba Mohbad taking this case to a higher court, at the moment, he cannot take this case to a higher court than the coroner. He cannot take the case, and no other person can take this case. Maybe wait, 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 wait.
Wait,
No other person can take this case. Maybe if the state, okay, the Attorney General of the state that order the chief coroner of Lagos State to look into this case, and as a result, they instituted a panel to investigate into the cause of the death to support the police investigation. And by law, once that is being done, the police themselves hands off. In this case right now, police are not doing much investigation like that because inquest is taking full responsibility of every investigation. Whatever police had, they're supposed to have given it to the DPP. So now, going to the state high court, okay, the state high court will refer them back to the primary officers. It's just for responsible for the investigation. It's just like, for example, something is happening in Lagos, like a police, I mean, like a crime is happening in Lagos, and you now call the police in Maiduguri, okay? They will call those that are in that jurisdiction, they will connect you to them and have those one come take care of registration. Now the state high court is there. Let me say you want to appeal. Let's say the inquest is done, okay, and Baba is not pleased with what happened in the inquest. That is inquest, you already have the judgment from the inquest, and you are not pleased with the judgment. You can go to a higher court, and that's what I'm talking about. All these, like people like the nurse, like Wunmi, all of them can later be sued after the coroner inquest, okay? That's going to be a new case that's going to be opened. But right now, if you sue anybody for embalming, okay, like if you sue anybody for embalming, for negligence, anything, they're going to refer you back. They will tell you that there's already a jurisdiction that is on that case. They're going to refer you back. They want to see the result of that panel that is on the case. They're going to respect those. They're not going to take away the case from them. They are all government bodies. They're going to refer you back to those bodies. They will be waiting to hear from those bodies. Don't forget, the court don't investigate. There's a panel that is investigating. Their result is very, very important. So if you sue Wunmi for, if you sue Darosha for embalming, Okay, you sue Adura or any of them for whatsoever. What they can do is this: they're going to contact Panti, and that's what the Zone 2 have done. Zone 2, all the report, everything that was on them, bullies of Mohbad,
all the report, everything that was on them, bullies of Mohbad, all the report, everything that was on them, bullies of Mohbad.
They pile up everything and make it one case and send it to the police at Panti. Okay, and have the case treated as one case. They don't want to break it down and treat it differently. That's one thing they did to the case. They convert everything, make it one case, and are waiting for the judgment. They're waiting for the conclusion that will arise from that same one case. That's why police is not suing, they are not taking Adura to court or whatsoever, because the case itself, they have not yet finalized. The primary authorities, primary, before secondary authorities like court, prosecution will come in. They want to see something tangible. And that's why they are bringing everything together. But what I think people can do right now is to submit more areas, okay, which you think that there's criminality, which they have to visit, which police should investigate. You submit it to them, they will say, "I don't hear." They will take it together, put it together, and send to the DPP, to the rightful authority. When coroner inquest to finish with their own, they will send it to the DPP because the state is the one in charge of the case. Police have given up in the case. The state can prosecute a case. The police can prosecute a case. This case could have been those that killed Mohbad against the IGP of the Nigerian police. But in this case, it's against the DPP of Lagos State. So these are the two people that prosecute cases in every state. Either the DPP, which is the state, or the police themselves, the IGP, that is IGP, that's the police in Abuja, or the CP in Lagos State, the Commissioner of Police in Lagos State. So I don't know whether this is clear. Right now, it is still under the inquest jurisdiction, which is organized by the Lagos State government. Lagos State government have power in this case. If you go to the Lagos State High Court, Lagos State High Court will tell you that what has come out from the primary investigation, they will refer you back. They want to see the result that is coming. What did the primary investigation, what do you have? What evidence do you have? Are you not pleased with it? What happened? Then do you have more reasons? For example, these are the line of operations. Okay. Baba Mohbad, if this coroner inquest finish and he doesn't like the result, with good evidence, he can issue for another inquest again. Those are lines of actions. Okay, but saying that they should take Darosha to court to boycott inquest, it's not going to work. They're not going to treat it differently. I think this way best because I've also consulted lawyers from the case, and because me too, I'm desperate about some certain routes. I'm desperate for the case to go some certain route. But what they are saying is that in coroner inquest have jurisdiction over this case. You can't fly that step, that it is delaying everything. That this inquest have to be finished. When inquest is done, then every other things will be activated. But right now, if this inquest is not concluded, nothing can be done. So I don't know which part of it I have to elaborate more. Andy.
Well, Papa, my response to everything that you said is I'm not going to agree with you because we've analyzed this with, oh, hold on, please. We've analyzed this with a lot of lawyers that's on this platform. You understand me? And I'm quoting what they've said. You understand me? And I don't want to come in a conversation with you regarding to this because
And they are listening, they are listening to me right now, and I don't think they will disagree. They are listening to me right now, and they will never disagree.
Hold on, please. Hold on, please. Hold on, Papa Rhino, because that is not my field. You understand?
I'm sorry, if you're a lawyer, you disagree with what I've just said right now, please send request come up. If
You understand me? If we have the likes of Papa, sorry,
No, don't wait, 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 just
all of them, you understand me?
Just wait, wait. Don't mention anybody's name. Please don't mention anybody's name. Please. Just Don't mention anybody's name.
Okay, cool. Yeah.
Just wait. Don't mention anybody's name.
Because That's fine.
Wait, Now, please wait.
Because
Don't mention anybody's name, please. Respect people's and however their privacy is. Nobody's island of knowledge, okay, or information. Nobody is practically like a lawyer in this case right now, but there are people who have legal information. There are people who are lawyers who have the legal knowledge.
Okay, we can learn from each other, and that's why we are gathered here. If you're a lawyer here and you have legal knowledge, okay, of cases, if there is anything I've said wrong about the inquest, okay, terminating before any other case concerning Mohbad death, before it can be heard in the higher court, if that's wrong, please come up. Okay, we can talk more about it. So, I mean, if this other son, these barristers, I mean, that I've talked to, if they are wrong, I will know. I don't have issue. Because I've also tried to discuss this case even behind the scene with other barristers. And I push them that, okay, let's say you are employed right now, okay, and this case is given to you. What are the things that you will be doing? Money is not the problem, okay? And I see their line of approach. And I try to force in my own line of approach, but again, they have to turn it down and tell me that this is how the things are going to be done. What do I do? So if there's any lawyer here who knows how better, okay, this case can boycott the inquest, okay, or how you can just take Darosha straight to court, a civil case, in a criminal case that is still not concluded, please let's talk about it and let's look at the ways, and then maybe we can even do it. We don't have to romance it. If there is a way there, let's do it. Because why the person says so, they said that it will be like a contempt against that disrespecting the lower court that is in the case. Because, for example, right now, let me say you sue the nurse, okay, for killing Mohbad, right? Inquest has not tell you that anybody killed Mohbad. Inquest has not told you anybody who killed Mohbad. So it's like you are fast forwarding. You are already moving ahead. You're already saying that you know what killed Mohbad. It's the nurse that killed Mohbad. So whatever the inquest is doing is not important to you. Right? That is your own conclusion. And the government here is not even be registered that this is what killed this person. Like, I mean, how is that going to go? When you jump the primary and you just go to secondary. I mean, do you understand what I mean? There have to be that investigation. They have the court, before the court will judge, will sit down that case, they still have to investigate to have the primary investigation done. You will not just go to court and you say, this person killed my child, I suspect him, and then the court will just charge the person. It doesn't just happen like that. That you are going to bring your evidence from somewhere. So where does your evidence come from? Baba Mohbad is still doing his own autopsy. His own autopsy is even not yet to come. And when it comes, maybe if his autopsy comes out, maybe then he may say, okay, maybe he's not pleased with whatever inquest is doing, and he wants to use the evidence that he has to challenge anybody. I mean, that's another part. I don't know. So go on, Andy.
Wow, let me say this. I respect what you said regarding that I should not mention somebody's name, anybody's name.
Please, it's not helpful.
Yeah, it's not helpful. You see, the point is this. I'm not into law, but on this justice for Mohbad, I have learned few things regarding to law area. You understand me? And you see, what I have learned from this is totally different to what you explained. And the best person that can have conversation with you regarding to this, it should be somebody that is into that field. You understand me? It's just like, hold on, please. It's just like about a few hours ago when you asked me about a marriage, civil law, blah, blah. I said, no, I don't want to mislead the other people that is watching, listening. You understand me? That is me for you. If I'm not confident in one thing, I will tell you straight off. You understand me? But if we see lawyer that can argue this with you, we can gain from you, we can gain from other people. That is what I believe on. You understand me? I spoke on what I was being advised. You understand? Regarding to this, that is why I said they can bypass the coroner inquest. You understand me? From what I have heard from other lawyer, but you are saying no, which I respect your view. You understand me? But the person that can discuss with you, argue this with you, back and forth, is a lawyer. You understand me? And you see, they have different terminology, how they explain all these things. You understand me? That is what I want to say, Papa. I respect your opinion. Thank you.
Yeah, again, why I'm saying so, that also try to have those things intact before you can accuse Baba Mohbad of not doing those things. Sometimes it may not be his fault, and that's why, because I mean, for you, you already faulting him that the reason why you're coming from is because he's not doing those things.
And so, since you don't have those legal knowledge, it's good that you consult those that have that knowledge.
Hold on, Papa, I'm not accusing him. I want him to do the right thing.
And what is that right thing? That's what we are looking at.
I want him to do the right thing. I believe that after 1 year, we've not got any tangible thing in this justice for Mohbad.
Okay.
You understand me? Do you want to tell me that everything Baba Mohbad is doing is right? Papa Rhino?
No, come on. Me, I'm a very good critic. I'm a great critic of Baba Mohbad.
You understand me?
Yeah.
You understand me?
I'm a critic of him on areas where people can't argue, because me, I don't like to. There are things that when you say it, okay, like everybody will just have to be silent.
Okay, right? Thank you, Papa.
Yeah, I got you. So you also try to do those assignments, okay? Try to do your assignment on basic things and follow up with the case. Have your own strategy, how you think the case can be won, and assist in that way. And I always discuss my own. Okay, that's about you. Okay, we are done on that. So, and I also try my best too, because I know there are so many challenges. People are trying to work so hard. There are people around Baba Mohbad. I know some of them, they mean justice. Okay, they've heard us. They've been on this platform. They've heard almost everything we're talking about. Okay, but now we don't know how much powerful and how much determined they mean. But again, as I've said again, it was still on this platform that I said that no matter what, okay, justice we must get. Okay, there are some things that we were expecting to be done in this case and that were not done. Okay, things like taking advantage of all these defamations, all this name calling, all these accusations, okay, people coming around, trampling on the man's rights. Look at the other time Arifa and Veron were arrested on the same case. They didn't follow inquest, right? That was a separate case, all right? So there are cases that can be separated from this case. While there are some cases that cannot be separated, they have to pile everything up, put it in panty, make one file for all of it. They're not going to separate it. All of it is one crime that is related to one particular person. So, and that is why the police is not doing anything about the embalmment case. And I think the lawyers of this man should be explaining what the police are doing on this case, because sometimes it will be making it look like the police are bad. The police are bad. When you submit an embalmment, okay, an embalmment petition to the police, what do you expect police to do? Okay, I mean, to those who are listening, you expect police to just charge those people to court? It doesn't work like that. It doesn't work like that. These people that you want them to charge, they are possible suspects of the death of Mohbad. And police is still investigating the case. Coroner inquest is still investigating the case. Coroner inquest is not done. It is after everything is done with the case, coroner inquest will recommend some people to the DPP. These people should be investigated again. And the DPP, the police have already sent some file to the DPP. So police again will also, police might have suspected some people and increased their charges. The police feel like Darosha, okay, has more involvement in Mohbad's death. They're going to have all those things, okay, charge him, all right, and send it to the DPP who is responsible for the case. DPP will look into it and see whether it's good enough to fly. They will look whether it's good enough to fly. If it's good enough to fly, all right, according to them, it's their case. Okay, if I am a lawyer and I say I don't want to take this case, what are you going to do? Then you go do it yourself now. So if the DPP believes that Darosha case and ban whatever is something solid that they want to handle, they see it as a criminal case, then they will fly it, they will take it to court, to criminal court for prosecution. Okay? But if they don't see it as evident enough, nobody want to take a case to court that they know they're going to lose. They all know the law. Okay? So if they look at it in and out in total and see that this case is a real case, it's an offense, this case has to be addressed so it doesn't reoccur again for many other purposes and reasons, they're going to fly with it, take it to court. That is not their job. And now you, Baba Mohbad, if you're not happy that the embalmment case, police is not taking it serious, Baba, you take it to court. You can have a civil case on Darosha. Baba can take the case to court. Why you guys avoiding the civil aspect of it? That's what I'm saying, that they are trying to put all the blame on police, police, police. Police is already letting you know that there's an investigation on this case. That if that investigation is not wrapped up, there's nothing that they can do. They have combined the case.
What is in Zone 2, what is in Panti. They have made it one file. And they have not yet concluded on it. They cannot just take one part of it and take it to court. They want to take every part of it. In the case of Timothy, don't forget, in the case of Timothy, the charges, all right, that was proven in the court was down to indecent treatment of the death. Indecent treatment of the death. So it means that the people who announced Mohbad dead, if Baba Mohbad is not happy with the way they announced Mohbad death, that is an indecent treatment of the death. Okay, the environment that was on Mohbad, Baba is not happy with that kind of environment. That's an indecent treatment of the death. All right, Baba can still take a civil route. There are so many ways. Baba Mohbad, Tony, I don't know why you are sending requests. Are you playing with me? Do you have anything to contribute or any question? Okay. So I hope that people understand these things. There are procedures to things. If you don't follow procedure, I don't know how you want to go about achieving whatever.
Please power tap, power tap, everybody.
Okay. So, other affiliated case of defamation, Mama Mohbad can be sued on those areas, Wunmi and every other persons, but that were not done. So that seems to us that the pilot of this case is unserious. I mean, it's unserious because when you sue people for that purposes, then now this would help the police to understand the sensitivity of this case. All these guys like Arifa, like Westo, like every other guy, they're not going to be on the run. You are saving them. They're all of them. They're not going to, nobody's going to target them. But now the case is one-sided. It's looking at the other side is winning because they understand every part of this case. Right? The one defamation, they take action. They don't say that because I'm a pastor, because I'm a child of God. They don't do that. So why are you bringing that into this? It's killing the case for us. And then when we look at the monetary aspect of it again, then we can conclude that there is like a negotiation going on in this case. Bukky Jesse gave lawyer to Baba Mohbad. Baba rejected it. The Berekete lawyer, son, Baba did not use it. The Bankole and Smith, who were the first, sorry, whose at that foundation was one of the first foundation in this case. Baba came out, Baba went away from them. Oriyomi is not working. Now, who is there who can make things better work than all these people I've mentioned? Who? Another one coming in from nowhere. Even Baba is not even working with Yomi Fabiyi. Where is even Yomi Fabiyi? Let me even. I mean, let's have a nice time. Come. I'm asking, guys, please. When was the last time anybody here see or hear from Yomi Fabiyi?
He's communicating with the other host. He might not be coming in. Once in a while, he's
I don't mean yeah. Okay. So 3 days ago it was live. I'm asking comment section, don't worry. I mean comment. I don't want you guys numbers to speak comment section. So you guys in the comment section, so you are saying that 3 days ago Yomi spoke. What is the new investigation? Because it's the investigator. We have said we should have private investigator. They refuse. They want TikTokers to be investigating. So what is the recent development?
Papariano, good afternoon. Good afternoon. Yeah, I came up just to ask one quick question.
Sorry, who's using this account? Is it Sniper?
Yeah. Yeah, I just want to ask this question, like, why have they not looked deep into this Mentioning that guy's name. Now I would say one or two things that I found out, right?
Through an investigation.
I read. Sorry?
You find what you want to say now through an investigation, or you read it?
No. I read it. I read it. I read it. I read it. Like, I keep reading the CTC. And in that CTC, from the CTC, the last person with Mohbad was with OG in the room. The last person was OG. This same OG was in the car when they announced him dead.
Sorry, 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 sorry. Just for us to make a clarity and so that those who are learning, there are a lot of secondary school students who are learning here and they are writing down their notes. Because in the day of persecution, you might be invited for clarity on whatever that you say under an oath. Yeah. So
Yeah, I'm going from the CTC.
Yeah. So when you say, I don't forget, I've said something before. Whenever you want to question, please try your best whenever you are reading, take those pages down. Like
Yeah, I got the pages. I got the pages.
Which page, please tell me?
All right, one second. One second, please.
No, it's okay, it's okay. Take your time. I know how it could be to find something. It's not easy. Kí n gbọ́, kí n gbà, nǹkan ló máa gbẹ̀yìn, kí n gbọ́, kí n gbà. Nǹkan ló máa gbẹ̀yìn, kí n gbọ́, kí n gbà. Kí n gbọ́, kí n gbà. Nǹkan ló máa gbẹ̀yìn, kí n gbọ́, kí n gbà.
All right, go to page.
So this our coroner is not even married. Now, wow.
All right, so can I? So go to page.
That coroner, when you see that coroner that day, she's very young, right? That woman.
Do you mean the woman? I wouldn't say very young. She should be in I think no older than that.
35. She's not married. Anyway, let's go.
Anyway, so go to page 177/178.
Wait, page 100 and
77/178.
Page 177, 1 minute. All right, I'm there. 1 minute. Let me read it.
So start from where it said question before.
Don't worry, Don't worry, don't worry, don't worry. Just wait, just wait. You said he was not getting himself. In what sense? He said there was something wrong with his head, that he was not feeling comfortable here or before.
No, Papariano, that's not what you're reading. Where it says 177 on the, not when you're scrolling down. The page itself.
The reason why I'm saying this is because my Lord has four things to answer.
No.
For the nurse, it was Spending that recommended that nurse.
No.
Okay.
Here, on the 177, like the page itself, it says 177.
You said he was not getting himself. There?
No.
Was he hallucinating?
No. No.
Okay, tell me where you are now because I don't know where you are.
All right. Okay, so 177, where it says question, the photographer. Answer, yes, Adura went to get water and poured it on him.
Page 177 or
177.
Okay, you are reading from the page that is written on the paper, right?
Exactly.
What is written on the paper? Then you right,
Your voice is low. I can't hear you clearly.
I mean, what is written on the paper? You will see 180 on the when you're scrolling, but the page is 177. Now let me read. Now the photographer, should I read before then or after then?
After then, so start from answer. Yes, Adura went.
Okay. So now, 1 minute, just wait. So now, what is his full name? Idris.
Okay, the photographer, yes, Adura went to get water and poured it on him, and he said he was not comfortable, that he needed his air condition, and his room's air condition was not working. So we carried him to our son's room, and he was still breathing, and he was still reacting to something. He didn't dash dash dash. He was still feeling uncomfortable. That is to the injection. It was right to the injection. So I rushed downstairs to look for a car. And on getting there, the mechanic was working on the car. Eh? So Wunmi even went to the mechanic. The mechanic was working on the car. This is Wunmi reporting, right?
Mm-hmm.
On getting there. So this guy even have time to go to the mechanic. The mechanic was working. Somebody is dying. You went to the mechanic.
No, the mechanic was outside the car. The car was outside. She was fixing the car outside the house.
Just wait, just wait, just wait. Yeah, I mean, if that is the case, if that is the case, then the mechanic is a witness because the mechanic must witness what happened there. And when Okay, we're coming there.
Exactly.
Okay. So I rushed downstairs to look for a car. On getting there, the mechanic was working on the car, and he said the car was not working, and Adura was with me. So I told him to rush to the other street to get a car. Adura came downstairs with me, and it was just him and OG that was 1 minute. Wait, no, no, wait, wait, please wait. Let's get things clear. And Adura was with, let me take it back from here. The mechanic was working on the car, and he said the car was not working, and Adura was with me. So I told him to rush to the other street to get a car. Adura came downstairs with me. It was just him and OG that was left in the room. Adura and I came downstairs to find a way out to rush him to the hospital. I was telling people passing to help me that I needed help. And one of the people said I should knock the neighbor's gate. One of the people passing said he should knock the neighbor gateway. So people should tell you before you go knock the neighbor gate. Anyway, let me just take this place. These people, I don't know. I don't know. I was telling people passing to help me that I needed help. And one of the people said I should knock the neighbor's gate. And I knocked for 5 minutes. And he came downstairs and I narrated everything happening to him. So for 5 minutes, Wunmi was still there. Somebody was dying. Wunmi was knocking for 5 minutes. Okay, 5 minutes. I told the people, don't forget, distance between that house and the hospital is 5 minutes. But 5 minutes, Wunmi was knocking the door. I told the people outside to help me upstairs to carry my husband. And when we got outside, the nurse from Bami and the Bami met us on our way, taking him to the hospital. And they followed us in the car. And on our way going, there was traffic on the road. Now analysis.
All right. So now stop there, Papariano. Right? She said she and Adura left. They left OG alone in the room with Mohbad. So OG spent the last minutes with Mohbad because by the time Wunmi got back, Mohbad, she didn't know if Mohbad was still alive or dead anymore. But she left him alive to go look for help. She left him with OG in the room. That's one. Then the second part, just note that part. Now another thing is this, right? When they asked Wunmi, who were his oppressors, he said Naira Marley and his cohorts, right? And they said, who are these people? So who are the cohorts? So she mentioned Maisi, she mentioned, yeah, the names are, she mentioned Maisi, but one name that I want to mention from one of these names was West, the guy with dreads. So if that guy is part of Marlian,
Wait, wait, wait. I don't think Wunmi mentioned Ade West there.
He said West, not Ade, he said West. I'll give you the page as well if you want it.
Yeah, I think that was a different guy because they asked about the guy and they explained.
She explained about who? She explained about every other person, but not that West. Not West. How many people is called West?
Give me that. Give me that. Give me that.
Okay, hold on.
Science students. Yeah, you know science.
All right, go to page 232.
Yes, sir. Let me first take a screenshot of this one. Minute. Okay. 32. Okay, you know science. So now, okay. Now, listen, October 5th, I'm asking you, you said oppressor. Can you please cast your mind back? I should start from there.
No, the same page I told, like 232 on the paper itself. You start with, do you know them?
Okay. Do you know them? Yes, I do. Can you please name them to this court? The label boss and his cohort. Who is the person behind his label boss? And if you know their names, name names. Naira Marley, C Black, Maisi. Who is this C Black? Naira Marley's signee. Who is Maisi? He used to be my husband's friend. Do you know his real name? His name is Michael Seed, and I don't know Seed's name. Tunde Sheyi, and there's a guy. It's 1 minute. Do you know his real name? His name is Michael. Seed Michael. Seed. My God. Just wait. His name is Michael, full stop. Seed and I don't know. Is it Seed or what? Do you have it there?
Wait, yeah, she's saying Seed and I don't know Sid. I don't know Sid's name. She said she does not know Sid's full name.
Okay, just wait.
My Sid's name is Michael.
Just wait, just wait, just wait, please. Sid and I. Who is Sid?
Sid is another person with the night the cohort that she's talking about.
Okay. Sid and I don't know Sid. Okay, this is like a mistake from the typographer, the typewriter.
Yeah, she said she doesn't know Sid's name.
It's like Sid, then comma, like Sid, and I don't know Sid's name. Tunde Sheyi, and there's a guy called West. Like a person who so much loved her husband, okay, and a guy called West. Okay, we'll take that. All right. It's clear now. I think we have a very good triangle right now.
We have a very good triangle.
All right. Lastly, can I say one more thing? Lastly, now
Someone said, wait, someone said West and wait, Wumi said, Wumi hear herself. She said West and Ade West is different. Wumi, please come explain. Wumi, please come up here. Come and explain to us. So that will help us. Just go on. Wumi is not serious. Let Wumi.
All right. All right. Lastly, I just want us to look into Bami as well. It's like everything that happened went around Bami. Now, when they asked Adura, what is the name of the driver? Adura said he does not know. So they asked Adura, who should know the name of the driver? Adura said Bami. Why should it be Bami? Was it Bami that got the driver? What is the connection between Bami and the driver? Now, this same Bami was the same person that was involved in everything that happened in that house. It was Bami that spoke to the nurse. It was this same Bami that spoke to the nurse. It was Bami that welcomed the nurse. Do you understand? So everything surrounds Bami. Now, another thing again. Lastly, Adura saw blood at the show after the fight. Adura saw blood. So how come everybody else, even those in the car, did not see blood? They only saw blood when they go home. But Adura saw blood on Mohbad's body at the show. So I'm not connected. Is it possible for Adura to see blood and everyone, those in the car with Mohbad did not see blood? Only Adura, who was not even around them when they were fighting. So those are the things that are put together today that it's just not connecting. So the OG, there is OG, there is looking into this West of a guy, this West, and now there is a blood, Adura saw blood. Nobody. See, Wumi, your name is, see, nobody is mentioning Wumi now. We're trying to look for a way to solve this thing. So, Paprano, what do you think?
You see, I invited her to come up. You know what she did? She quickly went out and make her account private so that she cannot be invited up again. Can you imagine? They are so scared to engage. So scared. This conversation that you guys are hiding, I wish we can uproot you guys from that conversation.
And again, and again, and again, yeah, I remembered again, and again, I remembered again. There are some point they were going to invite Zlatan and Sheyi to the inquest, and the neighbor that drove them, why did they stop? Because it was there, a lawyer requested for them to be invited. So why did they not invite them anymore? Why did they stop?
You know, let me tell you something, right? There's a very good case to make with all of these people. You have to send me time, inbox me on my TikTok, yeah, so I can know when it's your. I don't know what you're doing. What are you doing in your life? Is it that they come up, yeah. So that is it, okay? There's a good case because me myself, I've seen so many good areas to puncture these guys. Areas where if you hit them, they will make it, it will be unexpected. Do you understand? And I don't want to say those things right now. I want to be calm on it so that because it's becoming more technical. Those are very good areas. They will confess. Okay, you will just find one of them and put something on that one head and then have a serious case with that one. Let inquest finish. Once inquest is done, then a new wave, then a new challenge will start. Another challenge, another challenge, another challenge, biggie, biggie challenge, another challenge, another challenge, another challenge, biggie, biggie challenge. Una go sáré, una go sáré kìtìkìtìkìtì kata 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 kata.
You are dealing with the public. Go kill next time. Abi you say they do cultists, they do again. Eh? They do cultists, abi? No wonder why our country no dey go forward. And una pikin like one send dem go abroad, go live better life. Thunder go fire your life. Your life go spoil. Nonsense people. And you want make we be like Oyinbo. Na so Oyinbo take destroy their country with nonsense, nonsense things. How can an individual be judging another human being? You carry gun, carry knife, you threaten life. Imagine if they carry your pikin life, they threaten am. Na so now you go better. Na so you want am. You will threaten other people, other people life. We must respect life for this country. Human right is a must. Black people must begin to respect life. Black man go dey cry. White people does not dey respect us. They dey racist. They don't like our skin color. We dey respect ourselves. When cultists carry knife, they pursue people up and down. They respect them. Yeah, you respect us. Yeah, who want respect you? Nonsense.
Ah, not reach like that for
Wetin attractive wey they want respect you? Your gbola, your kpekus, your nyash. Na your prick na im they want to take respect you. Get out! Your mate dem dey Jupiter, they dey go Mars, you do egede, cultists, you be drug dealers. Oya, come progress. All of us go die inside this mud. We dey inside the mud together. All of us dey inside the mud. Nobody goes anywhere. Pa, pa, pa. So now we'll keep devising different methods. We'll spend the money, okay, until we'll suru them, we'll suru their mind. A máa suru wọn. Àwọn tó pa Mohbad, wọn ò ní lọ bẹ́ẹ̀ yẹn, we no go go. Okay, we go drag the case anytime, any day. We wake up, contribute, find one part of the case, drag and come outside again. Wọn ò ní ní ìsinmi. Yeah, papa. Do you know how many stress, how many sufferings we have suffered in this country in the hand of hired killers, in the hands of cultists? How many souls that have died? With that time, they carry one Unilag professor, kill am, hang the neck for gate. They do cult, they do cultists. Now the same cult, cult, cult guys are involved in this stuff around Mohbad. The same cult, cult, cult guys. Àwọn ló wà. Okay, àwọn ló wà against, àwọn ló wà attached to this guy. Cult, àwọn small, small boys, cult. Eh? The early, early moment of their life, when they be cult someone. That's how they want to. That is their own development for this country. We have police, we have institutions that they are not empowering them. They are doing their own judgment, their own court, court, court. Àwọn mẹ́rin lè court they see that, especially those ones wey dey court ẹ̀. Ká ní pé wọ́n lè máa gé wọn díẹ̀ díẹ̀, kán pa wọ́n, kán pa wọ́n ráúráú, ká kán bá yé wọn jẹ́. Àwa tá a ṣe court, we no dey live life, abi? Now I want to do court, get the kapọ, pepper, papa, thunder fire on papa. E no go better for us now. Una get luck say I no be government of Lagos State. Make I be governor, make this nonsense, make I see am. E go be the last time anybody go mention cultists. You mention cultists, you dey die that day. Your papa, you and your generation go uproot that day. So there are so many cases on the side of OG. I think I'm going to look at his name. I think his name is Adekoya or Adedoja. Is it Adedoja? His name Adedoja. So OG will explain to us. There's no reason why OG should not be in the inquest. There's been so many allegations about OG, and that has to be investigated. OG, you are the new man in the circle. OG, all eyes on the photographer of Mohbad, Adedoja. Okay, there is a game. There was a game that was played here, a very sweet game. Okay, that is bringing us to a new realization. A new realization. What happened here? If I want to analyze what we have gotten here, the sniper, I think that there's possibility that OJ is very, very much connected to what killed Mohbad, and that is why at the point everybody left the room for him. Okay, either to finish the job well, okay, because how can it be this same OJ that was with Mohbad in the last moment of Mohbad when he was conversing until Mohbad died? What was he doing? What was going on? Okay. And secondly, why this same OJ was the one on camera announcing Mohbad's death? He was the one saying, "Mohbad, ah, Mohbad is dead. Ah," the fake cry, the fake cry. He was the same person. And this was the same person that there was an allegation that they saw him going to the hospital with Mohbad. That same guy. Okay. And this same guy was the same person that they said was in the same car, was sitting with Spending behind. Can you see?
Offerte
But his name Appearing. And now the Ade West guy, all right, is the same person that they claimed that when Mohbad came back from the show, that Mohbad was not wearing a cloth, that because the cloth was stained with blood. So it was Ade West that went to wash the cloth that night. Where's Wunmi? Mohbad friend is going to wash Mohbad clothes. If Mohbad is not much injured, why can't Mohbad wash his cloth? It's not small injury, it's small scratch he has in his hand. Small scratch. Yet they are calling one nurse, second nurse. Yet they are even rushing the nurse. They are calling the nurse to come from wherever the nurse is. Small scratch. Ah, I see it's really a scratch. Can you come, let me scratch you. Where's Stop Moving? Come make a scratch you. Man, see whether in the man you find this Wunmi fan small, make her laugh. I need one Wunmi fan give me. Come up. If you are a Wunmi fan here, come up, I beg. Make we scratch. Make we scratch. Why? Why? And they were using confidence, morale to be saying that the scratch was a small scratch. Small scratch. Yet it bled profusely. And a small scratch o. For na village. Na so person take the scratch, dey bleed profusely. Oh boy. Yet una break your neck, na small scratch o. Small scratch make you break person neck inside casket. Wow. Okay. There's a lot of lies, a lot of information that are covered. Okay. There are so many information covered. The way the people are even narrating the story, right? It's not even rhyming. It's not aligning. It's even the way they are. See, if I see anybody supporting them, mo lè gbá ẹ létí kí n fọ́ ẹ létí. Ṣé ẹ ṣe eré ni? Can't you see what ẹ ní nǹkan tó ń jáde lẹ́nu àwọn people yìí ni? Ṣé ní, do you need something else to let you know that something else happened to Mohbad in that house? I no get sense for my head. Do you need someone to be explaining to you? Ṣé lè gba formula ni? Does it just require x square, eh? X 5, y minus 3? See this one need X. Àrùn ojú ni na very obvious, very obvious. The explanation is not rhyming. It's not making sense. It's not even making sense.
Let's come back, guys. Let's come back.
If they are so innocent, there was no fight, nothing. Mohbad just have injury.